Láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
So àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí àwọn èèyàn bá ń sọ, a gbọ́dọ̀ máa jẹ́rìí sí i. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ní tí wọ́n bá sọ pé ìwọ ni, àfi kó nítọ̀hún má gọra ẹ̀ tàbí kó má tanra ẹ̀, àfi kó yá sọ fún ọpọlọ ni. Táyé bá ń sọ pé ìwọ ni, ìwọ ni, má gọra ẹ o, má gbà sí wọn lẹ́nu o, wàá sọ fún ọ pé Ọlọ́run ni. Tán bá ti ní ìwọ ni, ìwọ ni, sọ fún wọn pé Ọlọ́run ni.
Ọlọ́run, Ọlọ́run.
Lóòótọ́ ni pé tí ayé ò bá rí yàn mọ́, wọ́n á padà pé ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Tán bá ní ìwọ ni, ìwọ ni, lẹ́yìn ẹ kò sí nǹkan míì, lẹ́yìn ìwọ nìkan kò sí nǹkan míì, wọ́n ń tàn ẹni o.
Wọ́n tàyàn ni o.
Náà fi máa sọ pé táyé bá ń sọ pé ìwọ ni, sọ fún wọn pé Ọlọ́run ni.
Ọlọ́run.
Ọjọ́ kan ni bàbá kan pè mí láti Florida. Bàbá yìí wá ń sọ fún mi pé àwọn máa ń dúpẹ́ fọ́lọ́run látara mi.
Allah Akbar.
Bàbá yẹn bá mi sọ̀rọ̀ tán, kò tí ju nǹkan bí oṣù 2 lọ. Àtúnjọ wa pàdé ní Saudi Umura 2023. Bá a ṣe pàdé níbi iwájú Kaaba, bàbá wa, wọ́n ní ìdágbére fáwọn pé mò ń bọ̀ sí Saudi.
Àbí?
Mo láwọn lè ṣe Kibla time, àwọn ni wọ́n ní kí n wá.
Alhamdulillah.
Now, ẹ̀yin olólùfẹ́ wa, bàbá yẹn tó wá repeat kìíní yẹn fún mi wípé tí ayé bá sọ pé wọ́n ni, sọ fún wọn pé Ọlọ́run ni.
Ọ̀rọ̀ ńlá ni.
Torí tí wọ́n bá rí ẹ, wọ́n á padà pé ẹlòmíì.
Wọ́n á pẹ̀lú
Ṣẹ́ẹ̀dẹ̀ rí ẹni tó bá wúlò nínú fámìlì, kò sí nǹkan kan tí ó jẹ́ ó wúlò kọjá pé owó wà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, ọlápó ní ni o.
Tí ó bá ti sówó lọ́wọ́ èèyàn,
Ó ní ni.
olúwa rẹ̀ ò jẹ́ nǹkan kan nínú ẹbí wọn o.
Kò jẹ́ kankan, wọ́n á tún pẹ̀lú míì.
So tí ayé bá wá sọ tó bá láwọn nífẹ̀ẹ́ nínú fámìlì, tí wọ́n láwọn nífẹ̀ẹ́, àwọn nífẹ̀ẹ́.
Nǹkan tí wọ́n rí lára èèyàn tó ṣe wọ́n láǹfààní ni wọ́n sọ pé wọ́n nífẹ̀ẹ́ èèyàn.
So Ó wá dáa kó kúkú yá gbìyànjú ọ̀nà tí wọ́n á fi máa nífẹ̀ẹ́ rẹ nú ẹbí, àfi kó yá máa san.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé ọ̀nà tó bá máa gbà láti jẹ́ èèyàn tó dẹ̀ ní bá tọmọlàkejì jẹ́, tó dẹ̀ ní ṣe tẹ̀bẹ̀lẹ̀kún èèyàn, tó dẹ̀ ní jalè ranjú mọ́ nǹkan ní nǹkan.
Bẹ́ẹ̀ni, Aláàjì. Bẹ́ẹ̀ni, Aláàjì. Bẹ́ẹ̀ni o.
Ṣé nígbà míì wà, èèyàn máa ń jẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tólúwa adẹ̀ ti jẹ lọ, ṣùgbọ́n ibi tọ́lọ́run á ti bìyàn léèrè, olúwa rẹ̀ ó máa yà.
Wọ́n ti
Ok, ẹ jẹ́ n sọ fún yín sìn, ẹni tó jẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ẹ̀tọ́ tó jẹ ojú ₦20,000 lọ.
20,000.
Ọlọ́run á lè wo onítọ̀hún kó jẹ́ pé Ọlọ́run á wá ṣe lólówó, á ṣe lólówó, á ṣe lólówó, á wá jẹ́ pé 20 million lọ́lọ́run fi gbà lọ́wọ́ ẹ̀.
Àìrọ́ lọ́hùn.
Bóyá àsìkò tó Ọlọ́run á gba 20 million lọ́wọ́ ẹ̀, ó lè jẹ́ pé 22 million náà ló ní wà.
ló wà Lákàntì ẹ̀.
Ṣé ti rí, ó ti gbàgbé tóun ṣe ń jò ní.
Ẹ̀san, ìyẹn ló ń pè lẹ́sàn.
La fi máa ń sọ pé bàbá yẹn wá ń sọ pé àwọn máa ń dúpẹ́ fọlọ́run látara mi.
Ọlọ́run ṣeun, Olúwa ṣeun.
Èmi wá ń sọ fún bàbá náà pé èmi náà tún wá máa ń dúpẹ́ fọlọ́run fúnra mi.
Ẹ tún dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Even gan tá ẹ bá ṣe kan fún àwa tí a jẹ́ àwọn ọmọ yín, tá a bá ń dúpẹ́ lọ́wọ́ yín, ẹni "Ah, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run."
Èmi gan tún máa ń dúpẹ́ fọlọ́run fúnra mi.
Ẹ máa ní ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ọ̀dọ̀ Ọlọ́run lẹ ti máa ń dá ọpẹ́ sí.
Torí gbogbo nǹkan láyé ṣe rí Ntẹ̀yẹ̀ bá ṣe àsì tí ò tọ́ làwọn èèyàn máa ń lé kiri. Àsìkò tó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ èèyàn fi máa ń sáré nǹkan míì káàkiri. Ọ̀rọ̀ ẹlòmíì wà tí pé kò jẹ́ mọ́gùn.
Kò jẹ́ mọ́ògùn.
Ẹlòmíì gan wà tí pé bó o ṣàdúrà gan, Àdúrà rí ó gbà látàrí ìwà owó ẹ̀.
àdúrà rẹ̀ ọgbà. Tó yẹ pé inú ẹ̀ ó mọ́.
Ṣùgbọ́n tó bá ń ṣoògùn, tó ń ṣàdúrà, tó ń sáré sókè, tó ń sáré sódò, tó dẹ̀ kó fúnra ara ẹ̀.
Kò Kò gbọ́ Ọlọ́run bá gan tó da gan kò gbàgbọ́.
Ẹ sọ fún onítọ̀hún pé ó kàn ń darẹ̀ láàmú káàkiri.
Ó kàn ń darẹ̀ láàmú ni.
Now, ẹ já béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí Facebook, ṣé ẹ ti share program yẹn ṣá? Because ó máa ń yà mí lẹ́nu gbà míì tí a bá padà check àwọn sharing tá a ní, a wà á rí i pé àwọn èèyàn máa láwọn share ẹ̀ ní, ṣùgbọ́n wọ́n ti share ẹ̀.
Wọ́n ti ń parọ́ nú àwẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí rédíò bá ṣe ń sọ̀rọ̀ yìí, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ẹ̀yin tẹ́ wà lórí Facebook, especially ẹ̀yin tí Facebook, ṣé ẹ ti share ẹ̀ bẹ́ẹ̀ ṣe wọlé sórí ètò?
Ẹ bá wa share ẹ̀.
Ọ̀nà mélòó lẹ ti share ẹ̀ sí? Ìyẹn dàbí ìbéèrè tá à ń béèrè. Now, ibi tá à ń lọ, part two ọ̀rọ̀ nọ́ọ̀sì ni. Wọ́n pè mí sákìyèsí kan, wọ́n ní ọ̀rọ̀ kan bẹ tí nọ́ọ̀sì sọ ò tó ti fi tú àṣírí Wùmí jáde. Wọ́n ní ọ̀rọ̀ yẹn, àwọn rí i pé a lọ síbẹ̀ nígbà tá a sọ̀rọ̀ nípa ẹ̀ ní ọjọ́ wo ń bẹ̀ yẹn. Wọ́n lọ́rọ̀ yẹn náà dẹ̀ rí, wọ́n ló ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Wọ́n làkàn ní nọ́ọ̀sì, wọ́n làkàn sọ pé bóyá ó ń tẹ̀lé script tí wọ́n ní kó tẹ̀lé ni. Wọ́n ní ìjà mọ̀ pé ó ní ìjà mọ̀ wípé nọ́ọ̀sì gan ti fi ẹnu ara ẹ̀ sọ pé Wùmí ló pa Mohbad.
Ó ti fẹ́ nu ara ẹ̀ sọ pé Wùmí ló pa Mohbad.
Ah, máa bí wọ́n pé ṣé lóòótọ́? Wọ́n ní lóòótọ́ ni. Wọ́n wá dá mi padà sórí àwọn nǹkan kan. Mo lókè òkè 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 òkè. Part two ọ̀rọ̀ nọ́ọ̀sì ìyẹn, nọ́ọ̀sì tó tọ́jú Mohbad. Part two ọ̀rọ̀ ẹ̀ òun là ń lọ sí. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo tún repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí, ṣé ẹ ti share program Ẹnìkan náà mo rí tó dá mi lóhùn pé bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa share ẹ̀.
Ìbéèrè ni pé ṣé ẹ ti share ẹ̀ ṣá, ẹ̀yin tẹ́ ti wà lórí Facebook? Bàbá yẹn dá mi padà, wọ́n ní báyìí báyìí báyìí, ok. Mo lókè Àkíyèsí yẹn.
Wọ́n pè wá sí àkíyèsí. Àkíyèsí gidi.
Wọ́n ní kí n wo báyìí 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 pé Sanshitu sọ báyìí, nǹkan báyìí dẹ̀ ní nọ́ọ̀sì sọ ńgbà tán bílẹ̀rì nù court.
Tán bí léèrè.
Ok, mo ní ajẹ́ pé tó bá rí bẹ́ẹ̀, attention yẹn tẹ draw attention mi tí ẹ dá padà yẹn, èmi náà wá Èmi náà padà tún sọ fáwọn ará ilé pé nǹkan báyìí lẹ sọ o.
Nǹkan tó dáa ni. Bẹ́ẹ̀ ni, Alhaji.
Kó tó di pé báyìí máa wá kí gbogbo àwọn tó ti wọlé sórí ìlà, ẹ jẹ́ ká sáré polówó ọjà. Ẹ má gbàgbé pé lára àwọn iléeṣẹ́ tó jẹ́ pé àtijọ́ wà tipẹ́, tó dẹ̀ jẹ́ pé kókó ni wọ́n jẹ́ fún wa, a dẹ̀ ti ń polówó wọn tipẹ́, a dẹ̀ ti jọ wà tipẹ́, iléeṣẹ́ OEA wọ́n jẹ́ kan. Nǹkan tí wọ́n dẹ̀ ní ká máa sọ fún yín láti iléeṣẹ́ OEA náà ni wípé tá bá rí ẹnikẹ́ni tí àìsàn tàbí àrùn tó yọ lẹ́nu, ẹ̀yin lẹ mọ irú ìṣòro tó ń ṣe yín, ẹ̀yin lẹ mọ irú àìsàn tó ń ṣe yín nínú ara. Iléeṣẹ́ OEA wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Anything tó bá dàbí àìsàn tàbí àrùn tó ń disturb health yín nínú system ara yín, ó lè jẹ́ pé ojú ló yọ yín lẹ́nu, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ anything ní inú ara yín. Ẹ̀yin nìkan lè lè sọ pé nǹkan báyìí ló ń ṣe yín, but anything tó bá dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu nínú ara, kódà tó fi dórí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìfúnpá yín máa ń lọ sókè, ẹ̀yin tí BP yín máa ń rise ní gbogbo ìgbà, ẹ̀yin tẹ́ máa ń ní high blood pressure tí ìfúnpá yín máa ń lọ sókè, iléeṣẹ́ OEA wọ́n ní ká sọ fún yín wípé kẹ́ ẹ fọkànbalẹ̀ fún ìfúnpá tó ga àbí aromọléegun tàbí gbogbo àwọn nǹkan tó bá dàbí, ẹ check ara yín. Ẹ mọ̀, èmi ò mọ̀ irú nǹkan tó wà lára yín, ẹ̀yin nìkan lẹ mọ̀ nǹkan tó ń ṣe yín.
Bẹ́ẹ̀ ni o.
Yín tó ń ṣe yín náà ni kẹ́ ẹ wá sọ fún wọn níléeṣẹ́ OEA. Ẹ kàn pé wọ́n, kẹ́ ẹ kàn sọ fún wọn pé àìsàn báyìí ló ń disturb ti yín o, àrùn báyìí ni o, ó tán. N tó ń ṣe yín náà ni kẹ́ ẹ sọ fún wọn. Wọ́n á dẹ̀ sọ fún yín pé oògùn báyìí lẹ máa lò sí.
Ẹ̀yin ẹ̀dẹ̀ sọ fún wọn pé country báyìí lè wà tẹ́ ti ń pè wọ́n. Any country tẹ́ bá wà all over the world, iléeṣẹ́ OEA wọ́n máa DHL fún yín. Ó dẹ̀ máa, ẹ bá ń gbọ́, wọ́n máa deliver it to your doorstep. Wọ́n á kànlẹ̀kùn lé yín, wọ́n á dẹ̀ deliver it fún yín báyìí. Ẹ jágbọ́ polówó wọn ná. Lẹ́yìn polówó yẹn, a máa wá tẹ̀ wájú lórí ètò.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó di lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, tó bá jẹ́ ti àwọn kan tí ó dàbí oògùn ìbílẹ̀, àwọn gangan ni ọ̀gá, gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ yẹn. Now, gbogbo àwọn fóònù nọ́mbà tẹ́ gbọ́ tí wọ́n pè yẹn, nọ́mbà lè ṣe wọn náà ni o. Ṣùgbọ́n kẹ́ má gbàgbé pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń béèrè pé VIP treatment làwọn fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé tó ní iléeṣẹ́ gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Ìdí nìyẹn tá a fi máa ń tún pe nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan. Nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA, +34, ìyẹn nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan nìyẹn, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà yìí ló já sí apá ọ̀dọ̀ wọn. Do tíjì ẹ kí gbogbo àwọn aráalé kó tó di pé bóyá now tẹ bá fẹ́ kí wọn, ẹ má gbàgbé láti kí tàbí kí n sọ pé ẹ má gbàgbé láti jíṣẹ́ DJ Babs J.
Aláàjì. Bẹ́ẹ̀ ni, ọlọ́jọ́ bí.
DJ Babs J ní ká bá wọn kí Lọ́lí Mama, torí Lọ́lí Mama jẹ́ ká mọ̀ pé àwọn ò gbàgbé pé lọ́jọ́ bíi DJ Babs J.
Ok. Ah, wọ́n ṣe o.
Wọ́n dẹ̀ fi owó birthday wọ́n fi ránṣẹ́ sí DJ Babs J.
Ah, wọ́n ṣe o, yá wa. Wọ́n kí gbogbo
So DJ Babs J wá ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama pé wọ́n ṣe gan pé àwọn ti rí ọwọ́ wọn o, wọ́n ti fi owó birthday ránṣẹ́ sáwọn, àwọn dúpẹ́ o.
lọ́lé màmá.
So wọ́n dẹ̀ nípa ká fi orí ọ̀fẹ́ yẹn báwọn sọ fún gbogbo àwọn fans àwọn tó ṣẹ́kù pé èní ní birthday àwọn o. Wọ́n ní ṣùgbọ́n Lọ́lí Màmá nìkan làwọn ti rí ọwọ́ wọn o.
Àti rí ọwọ́ wọn o.
Lókè ẹni tó rán níṣẹ́ làbẹ̀rù àìbẹ̀rù ẹ̀ ń tàjẹ̀ fún.
À ń bẹ̀rù tá a jẹ fún.
Tẹ́ bá ti kí àwọn ará ilé tán, kẹ́ wá bá wọn dúpẹ́ lọ, kẹ́ bá DJ bá dúpẹ́ lọ Lọ́lí Màmá, kẹ́ ẹ̀ dẹ̀ bá wọn jíṣẹ́ fáwọn tó ṣẹ́kù pé èní ní ọjọ́.
Bẹ́ẹ̀. Ọjọ́ bíi DJ Babs. Mo kí gbogbo ilé o pé a káàbọ̀ sí orí ètò. Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n wà ní TikTok wa, ní Facebook wa, ní pé ẹ káàbọ̀ sí Ẹ káàbọ̀ sí orí ètò.
Káàbọ̀ o.
A dẹ̀ kí gbogbo àwọn olólùfẹ́ wa ti QH Radio tí wọ́n jẹ́ ẹbí wa lápapọ̀ pé a káàbọ̀ sí Látòkèdélẹ̀, látòrí àwọn bàbá wa ni àwọn ìyá wa ni pé a káàbọ̀ sí orí ètò.
lápapọ̀ látòkèdè lẹ́gbọ̀n.
Mo wá fi àsìkò yìí kí gbogbo àwa tá a jẹ́ ẹbí QH Radio, àfi dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú gbogbo àwa, ẹ kú fẹ̀tẹ́ ní sí wa o. Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àdúpẹ́.
Àwẹ̀ tí à ń gbà yìí, Ọlọ́run ní ti Kìrìsìtẹ́nì ní ti Mùsùlùmí ni yóò tẹ́ tẹ́wọ́gbà ní ọ̀dọ̀ Ọlọ́run o. Àwa ń tún fi àsìkò yìí tún sọ fún wa pé èní ni ọjọ́ bíi DJ Bass, ọ̀kan nínú òṣìṣẹ́ wa nínú ẹbí QH Radio. Èní ọjọ́ ìbí wọn. So wọ́n dẹ̀ ní ká kí gbogbo ẹbí.
Ẹ tí o bá mọ DJ Babs, ẹ mọ máa tó máa ń gbó bí ajá fún wa yẹn.
Tó máa ń fún wa ní kíkọ.
Máa tó máa ń kọ bí àkùkọ.
Tó máa ń fún wa ní kíkọ ẹja sọ́ba yẹn, tó máa ń múnú wa ń dùn. Wọ́n ní èní lọ́jọ́ ìbí Wọ́n á ṣe Lọ́lí Màmá
Èní lọ́jọ́ ìbí wọn. So Lọ́lí Màmá dẹ̀ ti appreciate wọn, wọ́n ti celebrate birthday wọn.
Wọn bí wọ́n ṣe ń ṣe ní gbogbo ìgbà.
Wọ́n dẹ̀ ní
Wọ́n ti ṣe birthday fáwa náà tá à ń sọ̀rọ̀ yìí.
Àbí o.
So Ọlọ́run ní fi ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀.
Mo tiẹ̀ bí Lọ́lí Màmá, mo ní báwo náà ṣe rántí pé èmi wọ́n ní ṣe àwọn táwọn wọ́n ní ṣe mo fẹ́ káwọn dájà lẹ̀, wọ́n ní ṣe àwọn táwọn celebrate TJ àti Ayébọ̀bọ̀, wọ́n ní kó wá dorí èmi gan-an celebrate mi.
Ṣe etí Ayébọ̀bọ̀. Bẹ́ẹ̀ ni Aláàjì ṣe rí.
Wọ́n ní kó wá dorí DJ Babs.
Ṣe rí Lọ́lí Màmá, even ọ̀rọ̀ wọn ó jẹ́ nǹkan gbòógì nínú wọ́n dìdí máa ń fi wá sọ́kàn.
Etí máa kan
Ká tó wọlé, àwọn gẹ́gẹ́ pé message wọn ní
Wọ́n ti wọlé already sórí ètò.
So gbogbo ohun tí ó ń lọ ní ẹbí QH Radio yìí, wọ́n fọkàn bá wa wọ́n Wa lọ dé pé kì í ṣe pé wọ́n wá sọ pé àwọn ò fàrẹ̀ nìkan, wọ́n ó dà kan sí.
Gẹ́gẹ́ bí ìyá ẹgbẹ́, wọ́n follow wa.
So wọ́n ń ṣe gbogbo ẹ̀ ní.
Lẹ́nìkan fi lóun fún wọn ní áńgẹ́lì Lọ́lí Màmá, pé bí áńgẹ́lì ni wọ́n jẹ́ tí wọ́n ń sọ.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan náà ló tún fún wọn ní Royal Lọ́lí Mama.
Royal Lọ́lí Mama yẹn, ambassador mọ́jọ́bàjẹ́ àgbọ̀rọ̀ nù. Ẹnìkan ẹ rí Mr. Adéwùmí ni wọ́n ní lọ́lí pumping mama.
Lọ́lí pumping mama ìyẹn náà tún mú un. So ní ká bá Dúpẹ́ lọ́wọ́ yín o, ní pé Lọ́lí Mama, pé ẹ kú ànáwọ́ sí o.
DJ Babs ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ yín. Lọ́lí Mama.
Gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa tí wọ́n kú náà láti tí wọ́n ń retí DJ Babs, tí wọ́n fẹ́ bá DJ Babs dúpẹ́ náà ní ọwọ́ Ọlọ́run. A kí yín o, Ọlọ́run máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Iṣẹ́ ibi iṣẹ́ wa kò ní díṣẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Èmi ọmọ yín tí gbogbo orí mọ̀ sí Tajudeen TJ náà ni mò ń kí wa pé a káàbọ̀ sí orí ètò.
Ẹnìkan kì í ó ní TJ of QH, ọkọ̀ tẹ́nìkan fún ẹ̀yin nù.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ọmọ jagun láti Libya.
Àwa nìyẹn o.
Ọmọ jagun láti Libya ló fún mi.
Ẹ ṣé o.
Tó ẹ̀yin ará ilé, wọn níbi iṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan ń pẹ́ iṣẹ́.
Bẹ́ẹ̀.
Níta máa ṣe kó tó nípa máa lọ sórí agbami ètò, mo sọ fún yín pé series 2, ah, alọ́lí lọ́lí mama Abdulganiyu Alaro. Alọ́lí Lọ́lí Now àwa ẹ̀ mọ̀ wá máa ń try ṣe kiri kan tá a bá ti wọlé sórí ìlà.
Excellence Lọ́lí Mama.
A lè má kí gbogbo àwọn tó ti wọlé. Kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook àbí lórí TikTok wa, a kì í kíyẹn by comment. Orí comment kan láti máa ń kí àwọn èèyàn, máa ń tẹnumọ́ fún yín. Gbogbo àwọn tí ó jẹ́ pé wọ́n ti kí wa lórí WhatsApp tó jẹ́ studio line, ẹ̀rí pé message wọn ti wọlé. Ẹni tó ń wò wá lọ́wọ́ tó dẹ̀ message wa, àwọn ni a máa ń kí. Ẹni tó ti ń wò wá tàbí tó ń gbọ́ wa lórí rédíò tó wá kí wa pé orí message orí WhatsApp náà ti ń kí wa, so àwọn tá a rí message wọn yẹn, àwọn làwa náà ń kí padà.
Bẹ́ẹ̀ ni, kò sójú ìṣáájú ń bẹ̀.
So that kẹ́ ẹ lè understand pé kò ń ṣe pà ń kí àwọn èèyàn lórí comment, torí pé comment yẹn, àmọ́ iye èèyàn tó wà ń bí àdẹ̀lé dá wọn mọ̀. Tẹ́yìn náà bá jẹ́ pé ẹ fẹ́ ká máa kí yín àbẹ́ fẹ́ kí wa tá a bá ti wọlé sórí ìlà, studio line tá a máa ń lò, +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Mo kí Prime Boy. Prime Boy náà wò wá lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ sórí ètò, Prime Boy.
Mo kí Prime Boy náà pé ó káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà yẹn, Alhaji Tajudeen Adio, bàbá àdínní QH Radio láti Amẹ́ríkà, A kí Alhaji Tajudeen Adio wípé wọ́n káàbọ̀ sí orí ètò.
Káàbọ̀ sórí ètò sà. Orí ètò.
Mr. Àti move sórí Facebook from internet. Mr. Jide Adéyẹyè, bẹ́ẹ̀ ṣe move sórí Facebook yẹn, ẹ jọ̀ọ́, ẹ má jókòó síbẹ̀ lásán o.
Ẹ bá wa share.
Ẹ bá wa share ẹ̀ fáwọn èèyàn tẹ́ ẹ jọ wà ládùúgbò yín níbi tẹ́ ẹ wà lọ́hùn. Ẹ bá wa share ẹ̀. Ìgbà yẹn la máa tó mọ̀ pé QH Radio family ní. Bẹ́ẹ̀ ṣe join wa lórí Facebook yẹn, ẹ bá wa share ẹ̀ at least sí bí ọ̀nà bíi 5 sí 10, kẹ́ lè bá wa invite wọn wọlé. Ẹ ṣé gan ni. Lẹ́yìn ìgbà náà, good evening Alhaji, but ẹni yẹn ò forúkọ sí. Ok, mo ti rí wọn, mo ti rí orúkọ wọn, orúkọ wọn ti show. Ayé kò tọ́ ni.
Ah, Ayékòótọ́, ẹ káàbọ̀ ẹ káàbọ̀ sórí ètò.
Mo ṣe message wọn tàná ni mo rí yẹn. Àkí ayé kò tọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà náà, kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Adẹ kí Mrs Adébùkọ́lá káàbọ̀ láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akí Mr Kabiru káàbọ̀ láti Manitoba ní Canada bákan náà.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Mrs Susan Ogunaike káàbọ̀ láti California.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Akí Ambassador Májèlébàjẹ́ Agbòròdùn wípé mọ̀mọ́ wọn káàbọ̀ sí orí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ sórí ètò náà.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, a fẹ́ mọ iye èèyàn tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wọlé yẹn ti bá wa share. Ṣe rí sharing yẹn wà very important, especially torí àwọn kan tó jẹ́ pé wọ́n fẹ́ gba ẹ̀bùn àwẹ̀.
Bẹ́ẹ̀ni Alhaji.
Ẹ láti share program yẹn sọ́dọ̀ wọn.
A lè ṣe wọ́n
Ẹ má jẹ́ ká jókòó sórí Facebook kẹ́kẹ́ máa wò pé ẹ̀yin nìkan gbádùn wa, kẹ́ wá fi sílẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá ti ń join wa lórí Facebook, ẹ bá wa share program yẹn síbòmí so that àwọn èèyàn lè wà ń bẹ́ẹ̀ náà, lè benefit ń bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà náà, a kí Mrs Margaret Agboola, grandma wa láti UK.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Margaret Agboola, a kí yín o wípé ẹ káàbọ̀ sí orí ètò mà. Lẹ́yìn ìgbà náà, a kí àwọn Alájà Fatima méjèèjì.
Ah, àwọn ìyá wa.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia. Adẹ̀kí Alájà Fatima táwọn náà jẹ́ grandma àwọn boys.
Ẹ káàbọ̀ sórí ètò náà.
A kí Mọ́mì wa Dickiness Ọláìdé káàbọ̀ láti Amẹ́ríkà.
Akẹ́yìn ìyá wa méjèèjì. Ẹ káàbọ̀ sórí ètò.
Ó dàgbà náà ti jọ wa lórí Facebook, but ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ́ẹ̀ ṣe wọlé náà, kẹ́ ṣe bá wa share ẹ̀ fáwọn èèyàn. Ẹ máa share ẹ̀ fáwọn èèyàn, kẹ́ máa invite àwọn èèyàn wọlé. Ó wà very important. Dickiness Ọláìdé, ẹ káàbọ̀ sórí ètò mọ́mì wa, ẹ ṣí gan ni. Bákan náà, ẹ má gbàgbé, a ti kéde tẹ́lẹ̀, a tún máa tún sọ wípé DJ Babs J, èní lọ́jọ́ bíi DJ Babs J.
Èní náà Bẹ́ẹ̀ ni o.
Lọ́lí Mama dẹ̀ ti celebrate DJ Babs J. DJ Babs J nìkan bá wọn dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama pé wọ́n ṣe o, pé àwọn ti rí ọwọ́ wọn fún birthday o.
pé wọ́n ṣe gan-an o.
Wọ́n wá ní ká bá wọn kí gbogbo àwọn fans àwọn tí ó ṣẹ́kù wípé gbogbo àwọn fans àwọn tó ṣẹ́kù wípé àwọn ń fàsìkò ìdúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ ní láti yẹjọ́ yìí àtàdúró tì àwọn tó ẹ̀yin olólùfẹ́ wa. DJ Babs ní abáwọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ celebrate DJ Babs J náà, èní ní birthday DJ Babs J o.
Bẹ́ẹ̀ ni Alhaji.
Lẹ́yìn ìgbà náà, a ti kí Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Méjèèjì.
Alájà Fatima Raji, grandma àwọn boys.
Bẹ́ẹ̀ ni, àti káwọn méjèèjì.
Alájà Kudrat láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àti kí wọn. Engineer Kúnlé Ibrahim, àti kí wọn.
Bẹ́ẹ̀ ni.
Mrs Taiwo Ikujenyo, àti kí wọn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àti kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH ní Republic of Ireland.
Bẹ́ẹ̀ ni Alhaji, àti
Àti kí wọn káàbọ̀ sí orí ètò.
orí ètò.
Àti wá kí ìyá àdínní wa Alájà Dáúdù pé àwọn náà káàbọ̀. A kí Alájì Àbànà Ọláṣẹ́ò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọláṣẹ́ò Àbànà tàbí Àbànà Ọláṣẹ́ò.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Adúpẹ́ lọ́wọ́ tí bàbá náà pé wọ́n ṣeun. Lẹ́yìn ìgbà náà, a wá kí gbogbo àwọn èèyàn, Mrs Monique Akínpẹ̀lú.
Pẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Monique Akínpẹ̀lú, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Lẹ́yìn ìgbà náà, mo sọ fún yín pé tá a bá ti rántí Mrs Abraham Ìlọ.
Lọ.
Mrs Abraham Ìlọ.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Akímọ́mì pé àwọn náà káàbọ̀ sí orí ètò yìí. Ẹ wo ibi tá à ń lọ ò jìnnà lórí ètò yìí rárá, ṣùgbọ́n àwọn ibi tá a máa yà kàn máa pọ̀ díẹ̀, torí pọ́nà méjì la máa gbà láti report ìṣẹ̀lẹ̀ nọ́ọ̀sì tá à ń sọ yẹn, series 2 ẹ̀, àbí ká sọ pé part 2 lélẹ̀.
Part 2 ni a.
Ẹ̀hẹ́n, ó láwọn nǹkan míì tó padà jáde. Káwá tó lọ síbẹ̀, àti kí gbogbo àwọn tí a ti rí message wọn bí. Then ẹ wá já lọ kí lọ́lí màmá wa pé wọ́n ṣeun.
Ah, Lollipop Mama.
Nǹkan tá à ń kí wọn fún ó póríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ wọn fún support ti Ramadan.
Bẹ́ẹ̀ ni.
Àìkejì, a dúpẹ́ lọ́wọ́ celebration birthday tèmi gan.
Bẹ́ẹ̀ ni Alhaji.
Ẹ̀hẹ́n, ká tẹ̀ pé tiyín ti pẹ́.
Kò tí kò pẹ́.
Tèmi ò tí ì ju bí ọjọ́ 4.
Àtà dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo ìgbà làwọn máa dúpẹ́.
Lẹ́yìn ìgbà yẹn, DJ Babs J tó wá ní kí n tún bá wọn dúpẹ́ lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí ìyá ẹgbẹ́ wa ní QH Radio.
Bẹ́ẹ̀ ni. QH Radio.
A dúpẹ́ lọ́wọ́ Lolly Mama. Happy birthday, happy birthday to my celebrant and ẹ má pèsè bẹ́ẹ̀.
Àdúpẹ́ lọ́wọ́ Lolly Mama.
Happy birthday, ẹnìkan kí wọn, happy birthday to my celebrant and more success and protection and more success and protection for Lolly Mama.
Wọ́n ṣe o.
Continue, remain blessed.
Yes.
TJ of Ghana, wọ́n lọ kí yín o. Mr Azeez látẹ̀kọ́, àwọn ni wọ́n àná kí yín yẹn.
Àwa nìyẹn o. Akínmísà àfíìsì, wọ́n káàbọ̀ sórí ètò.
Tó ẹ̀yin aráalé, àti kí Lọ́lí Mama, àti kí Jolly Mama, àti kí Angeli Lọ́lí Mama, àti kí Royal Lolly Mama, àti kí Lolly Mama pumping, Lolly pumping Mama, àti kí Lolly Pop Mama, àti kí Jolly Mama, àti gbogbo àwọn nǹkan tẹ́ pé ẹ lè kó sínú lọ́lì tí yóò fi wà òkè.
Bẹ́ẹ̀ni. Àti kí Royal Lolly Mama. Àti kí Lol Mama. Popping Mama. Lollipop Mama, SLS Mama.
Adúpẹ́ lọ́wọ́ yín. Now, aláfẹ́ lọ report part two. Ṣé ní bá a ṣe máa sọ̀rọ̀ yẹn, wọ́n pè mí ṣàkíyèsí kan. Wọ́n ní nígbà tí nọ́ọ̀sì wà ní court, wọ́n ní àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé nọ́ọ̀sì fúnra ẹ̀ ti sọ pé Wùmí ló pa Mohbad.
Mohbad.
Ṣẹ̀dẹ̀ kó àwọn máa ń sọ lórí ètò pé ibi táwa ò bá sí, àwa ò ní lè sọ pé báyìí ló ṣẹlẹ̀ ń bẹ̀, torí pé kódà kí nǹkan ṣùọ̀, tó bá ti jẹ́ pé wọ́n ní náà ni táwa náà bá ti rí, a sì máa fún kínní ẹni benefit of doubt pé 50-50 ní ká fi sí.
Báyìí bẹ́ẹ̀. Tí tá ti gan ní 50 Bẹ́ẹ̀.
So wọ́n wá dá wa padà wípé ṣé àmọ́ pé nọ́ọ̀sì ti sọ pé Wùmí ló pa Mohbad ni? Mo ní lọ́nà wo ni nọ́ọ̀sì fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní nígbà tí Sanshitu tí wọ́n ń béèrè ìbéèrè lọ́wọ́ nọ́ọ̀sì, wọ́n ní Sanshitu wá accuse nọ́ọ̀sì wípé ìwọ ló pa Mohbad. Ẹ máa dé point yìí o.
Bẹ́ẹ̀.
Wọ́n ní Sanshitu wá accuse nọ́ọ̀sì wípé nọ́ọ̀sì, ìwọ ló pa Mohbad. Wọ́n ní nọ́ọ̀sì wá ní òun kọ́ o. Wọ́n ní Sanshitu wá bí pé ta wá ni? Wọ́n ló sọ pé ìyàwó ẹ̀ ni. Ẹ̀yin ará lé, ọ̀rọ̀ ṣùnùkùn ojú ṣùnùkùn láfijọ́ máa tẹ̀lé. Wọ́n ní Sanshitu ṣé ẹ̀ pàpà àsọ yẹn mọ́rọ̀ nígbà tá a report tó ṣẹlẹ̀ ní corona níjẹta, àsọ yẹn mọ́rọ̀. Wọ́n ní Sanshitu béèrè lọ́wọ́ nọ́ọ̀sì, wọ́n ti ẹ̀ béèrè, wọ́n accuse ẹ̀ pé nọ́ọ̀sì, ìwọ ló pa Mohbad. Wọ́n ní nọ́ọ̀sì wá sọ pé òun kọ́ o. Wọ́n ní wá bí pé ta wá ni? Wọ́n ló ní ìyàwó ẹ̀ ni. Ẹ dé point yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé àwọn ìròyìn, tàbí kí n sọ pé ìwé ìròyìn, tàbí kí n sọ pé ìwé ìròyìn, àwọn náà report kínní kan. Wọ́n ní nọ́ọ̀sì tó gún Mohbad ní abẹ́rẹ́ ti ṣe àlàyé ohun tí ó wáyé ní ilé ẹjọ́. Ìròyìn ńlá gbà.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n kà á jáde fún yín bí wọ́n ṣe fi síbẹ̀. Wọ́n ní nọ́ọ̀sì tó fún gbajúgbajà olórin tàkasúfèé tó dolóògbé, ìyẹn Ìlérí Olúwa Lọ́ba, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad, ní abẹ́rẹ́ ṣáájú kó tó jáde láyé, ìyẹn Fisáyọ̀ Fèyíṣayọ̀ Ògèdèǹgbé. Wọ́n lòun ló mọ̀ ti ṣàlàyé nǹkan tí ojú rẹ̀ rí nígbà tó dé sí ilé olóògbé náà o, ipe wọ́n pe òun wá kóun wá fún ní abẹ́rẹ́. Ògèdèǹgbé sọ fún adájọ́ ilé-ẹjọ́ Taofika Adédayọ̀ Ṣótóbi pé òun kàwé gboyè ní ilé ẹ̀kọ́ nọ́ọ̀sì ti ilé ìwòsàn Cornerstone tó wà ní Àkútè ní ìpínlẹ̀ Ògùn láàrin ọdún 2014 sí 2017, tó sì tún ṣiṣẹ́ fún ilé ìwòsàn kan fún ọdún kan kó tó di pé òun fúnra ẹ̀ kó kúrò ní àdúgbò yẹn. Ó ní ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023, ọjọ́ burúkú èṣù gbomi mu, ọ̀kan lára àwọn oníbàárà rẹ̀ tó ń jẹ́ Ayọ̀bámi Sodiq, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè ní Spending, torí pé Spending làwọn èèyàn mọ̀ sí, ó ní wọ́n ránṣẹ́ pé òun láti wá fún èèyàn kan ní abẹ́rẹ́ kòkòrò tetanus nítorí pé onítọ̀hún ó fi ọwọ́ ṣèṣe. Ògèdèǹgbé ní òun kò rí ààyè láti darapọ̀ mọ́ àwọn tó ránṣẹ́ pé òun nítorí súnkẹrẹ fàkẹrẹ tá a mọ̀ sí hold up tó pọ̀ lójú ọ̀nà lọ́jọ́ náà lọ́hùn, ṣùgbọ́n òun lọ ní ọjọ́ kejì. Ibi tí ọ̀rọ̀ wà nìyẹn o, ibi tí wọ́n ti gbé red signal lé orí nọ́ọ̀sì nìyẹn. Ó lóun lọ ní ọjọ́ kejì. Àwọn kan dẹ̀ ti sọ pé ọjọ́ 11 yẹn gangan ni Mohbad kú, ṣùgbọ́n nọ́ọ̀sì ní òun lọ lọ́jọ́ kejì tí í ṣe ọjọ́ 12, tí òun sì lọ pàdé Mohbad ní ilé rẹ̀ tó wà ní agbègbè Lẹ́kì. Nọ́ọ̀sì náà jẹ́ kó di mímọ̀ wípé òun kò mọ̀ pé Mohbad gan tiẹ̀ ni òun fẹ́ lọ tọ́jú títí tí òun fi dé ilé náà.
Tóun sì rí i pé à ilé Mohbad mà ni wọ́n ní kóun máa bọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó rí Mohbad nínú yàrá ní ilé rẹ̀ náà pẹ̀lú àwọn èèyàn míì bíi ìyàwó olóògbé àti ọ̀rẹ́ rẹ̀ Ayọ̀bámi. Ó rí ọ̀rẹ́ rẹ̀ àti Ayọ̀bámi.
Ayọ̀bámi.
Ẹ rán mi létí pé ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ọ̀rọ̀ wà ń bẹ̀ o.
Ayọ̀bámi Sodiq ni wọ́n pè ní Spending, ṣùgbọ́n Spending sọ pé nọ́mbà nọ́ọ̀sì lòun fi sílẹ̀. Ó ní nọ́ọ̀sì ò dé bá òun níbẹ̀. Ó ló ń kàn fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì ni. Ó ní òun ò sí ń bẹ̀ ńgbà tí nọ́ọ̀sì dé.
Òun kàn fún wọn nọ́mbà.
Ó ló ń kàn fún wọn nọ́mbà ní òun ò mọ̀gbà tí nọ́ọ̀sì dé. Ok, ẹ jẹ́ ká kà síwájú. Ṣùgbọ́n nọ́ọ̀sì sọ́nsìn ó lóun bá Spending. Ó ní wọ́n fi làwọn èèyàn fi ń bẹ Spending pé kó jọ kí Spending jẹ́wọ́ tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ìdẹ́ ìdẹ́rùbà mi o.
Òun lọ ra oògùn.
Ẹ ó lóun kàn fún wọn nọ́mbà ni. Ok, ẹ jẹ́ á máa kà síwájú. Nọ́ọ̀sì náà jẹ́ kó di mímọ̀ wípé òun kò mọ̀ pé Mohbad ni òun fẹ́ lọ bá títí tóun fi dé ilé náà, tóun sì rí pé ilé Mohbad ni. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó rí Mohbad nínú yàrá ní ilé náà pẹ̀lú àwọn èèyàn míì bíi ìyàwó rẹ̀ àti ọ̀rẹ́ rẹ̀ Ayọ̀bámi, ìyẹn Spending. Nọ́ọ̀sì lòun bá Spending níbẹ̀. Ó jẹ́rìí pé abẹ́ ọwọ́ ọ̀tún Mohbad ó ló wú, tí òun sì fún ní abẹ́rẹ́ tetanus ní apá rẹ̀. Ògèdèǹgbè ní òun béèrè lọ́wọ́ Mohbad pé ṣé ó ní àìsàn ọgbẹ́ inú tá a mọ̀ sí ọ́sà, tó sì dóhùn lóhùn pé bẹ́ẹ̀ ni òun ní ọ́sà. Òun sì pinnu láti máa fún ní abẹ́rẹ́ diclofenac, tí òun sì fún ní abẹ́rẹ́ paracetamol náà, ló bá di abẹ́rẹ́ mẹ́ta. Ògèdèǹgbè ṣàlàyé pé mo fún Mohbad ní abẹ́rẹ́ 4 ml paracetamol àti 1 ml omi, tí àpapọ̀ rẹ̀ sì jẹ́ 5 ml, èyí tó jẹ́ pé òun lò fún un, tóun sì mọ̀ pé náà ló dára jù fún àgbàlagbà. Mo tún fún un ní abẹ́rẹ́ tetanus láti ibi iṣan rẹ̀. Mo po abẹ́rẹ́ kan náà, mo tún po papọ̀, tí mo sì fún ní oògùn náà díẹ̀ díẹ̀. Nọ́ọ̀sì náà sọ síwájú pé mo ṣàlàyé fún Mohbad àtìyàwó rẹ̀ pé abẹ́rẹ́ paracetamol àti ceftriaxone, ó ní wọ́n wà fún ara ríro tí yóò sì kojú àwọn kòkòrò ara rẹ̀, àmọ́ ara Mohbad kò balẹ̀ mọ́ nítorí ọwọ́ rẹ̀ ti wú. Nígbà tí ó ń gba abẹ́rẹ́ ceftriaxone, ó ti gba 2 ml. Mohbad ní òun fẹ́ lọ bì. Ó yà mí lẹ́nu, ṣùgbọ́n bí ó ṣe ń ṣe yẹn, mo yọ abẹ́rẹ́ náà kúrò ní ara rẹ̀ tó sì lọ bì. Ó padà dé lọ́ndì 12. Ìyá Mohbad dẹ̀ lọ́ndì 11 ló ti kú. Information yẹn bó ṣe ń takora wọn làwọn èèyàn wá ń béèrè o. Ìyá Mohbad lọ́ndì 11 ló ti kú. Ọ̀rọ̀ on the 12 ní nọ́ọ̀sì ń sọ lọ́wọ́ báyìí. Nígbà tí Mohbad padà dé láti ilé ìgbọ̀nsẹ̀ tó lọ níbi tí ó ti lọ bì, ó jókòó sí ilẹ̀. Mo rí i pé ara rẹ̀ ń dìde. Èyí yà mí lẹ́nu tí mo sì fi hàn ìyàwó rẹ̀, tó sì ní bí ó ṣe máa ń ṣe nìyẹn tó bá ti gba abẹ́rẹ́, pé tí a bá da omi sí lórí, ara rẹ̀ yóò balẹ̀. Ìyàwó mú lọ sí inú ilé ìwẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní da omi sí lórí. Àsìkò yìí ni ó sọ fún ọ̀rẹ́ rẹ̀ Ayọ̀bámi.
Mọ̀ sí Spending.
Ó sọ fọ́rẹ́ rẹ̀ Ayọ̀bámi tá a mọ̀ sí Spending. Spending mà lóun ò sí nílé ló sọ. Ó sọ fọ́rẹ́ rẹ̀ Ayọ̀bámi pé kí àwọn wá bí àwọn tí ń ta, káwọn wá bí àwọn tí máa rí àwọn tí ń ta oògùn nítòsí. Kò sí ọkọ̀ kankan ní inú ilé náà láti gbé ìyàwó àti Ayọ̀bámi lọ sí ibi tí wọ́n ti ń ta oògùn. Ó ṣàlàyé pé nígbà tí àwọn dé ibẹ̀ tán, débi tí wọ́n ti ń ta oògùn, àwọn kò rí abẹ́rẹ́ eléyìí tí àwọn fẹ́ rà, tí àwọn sì ní láti sá lọ sí ilé oògùn míì pẹ̀lú Ayọ̀bámi, gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ o.
Bóyá wọ́n wá mix ọ̀rọ̀ yẹn nítorí àwọn kan ní DJ Bami pẹ̀lú nọ́ọ̀sì ni wọ́n lọ, ṣùgbọ́n Ayọ̀bámi ní ìròyìn ń report síbẹ̀. Bóyá ròyìn wá ṣe mistake torí àwọn BBC Yorùbá àwọn náà gbélé jáde. So Ayọ̀bámi làwọn report síbẹ̀.
Àwọn kọ síbẹ̀.
But ọ̀rọ̀ tá à ń gbọ́ ni pé DJ Bami ni lòun àti nọ́ọ̀sì jọ lọ.
Pé kì í Pé kì í ṣe
Pé kò ń ṣe spending. Ok, so ó mì pé àwọn BBC News Yorùbá wọ́n láti edit ìròyìn yẹn torí Ayọ̀bámi, Ayọ̀bámi làwọn ń kọ síbẹ̀, DJ Bami.
DJ Bami ni.
Torí tá a gbọ́ ni pé spending lòun ò sí lé.
Pé òun kàn fún wọn nọ́mbà ni.
So ẹ jọ, àwọn BBC News Yorùbá tí wọ́n bá ń gbọ́ wa, kí wọ́n wo àwọn nǹkan yẹn pé Ayọ̀bámi ni wọ́n kọ síbẹ̀, ṣùgbọ́n DJ Bami làwọn èèyàn pè. Tó lédè kan ṣá, ọ̀rọ̀ pọ̀ tí wọ́n kọ sísàlẹ̀ yẹn.
Ó pọ̀. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kókó tá a fẹ́ fà jáde ń bẹ̀ òun ni wípé, kókó tá a fẹ́ fà jáde ń bẹ̀ òun ni wípé Sanshitu béèrè lọ́wọ́ nọ́ọ̀sì.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ṣé ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí nọ́ọ̀sì sọ yẹn, ọ̀rọ̀ on the 12 ni?
Bẹ́ẹ̀ ni, Alhaji.
On the 12 sì ní gbogbo nǹkan tí nọ́ọ̀sì ń sọ. Ṣùgbọ́n ìyá Mohbad ní 11 ni ọmọ òun ti kú. Nínú attack tí wọ́n wá ní Sanshitu fún nọ́ọ̀sì wípé nọ́ọ̀sì, ìwọ ló pa Mohbad, wọ́n ní nọ́ọ̀sì sọ pé òun kọ́. Sanshitu wá bi léèrè pé ta wá ni?
Táwa ló pa Mohbad?
Wọ́n ló sọ pé ìyàwó ẹ̀. DJ Babjé, àkìpẹ̀kú ọjọ́ ìbílẹ̀ kan sí celebration yẹn, torí tó bá fẹ́ sunkún ayọ̀ lọ́la, wọ́n lè mọ ibi tó ti fẹ́ Tó pẹ̀lú ìwòye yín, ọ̀rọ̀ tí nọ́ọ̀sì sọ yẹn, torí ṣe ń pé bí wọ́n ṣe attack yẹn, dandan ní kẹ́rù bá Sanshitu ni wọ́n ní Sanshitu bí léèrè pé ìwọ ló pa Mohbad, wọ́n ló lóun kọ́, ìyàwó ẹ̀ ni.
Tó bá dọ̀là, àmọ̀ kọ́ ibẹ̀ dé. Bẹ́ẹ̀ ni, Alhaji. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tí nọ́ọ̀sì sọ yẹn, kí ni nǹkan tá a lè sọ lé lórí? Ẹ̀yin aráalé, láìpẹ́ à ń bọ̀ wá sọ́dọ̀ yín. Kí ni nǹkan tá a lè sọ pẹ̀lú ìwòye tiyín?
Alhaji, ìwòye tèmi ni pé, ṣé ẹ mọ̀ pé káàtó ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi àríyànjiyàn tó wà láàrin Wùmí àti ìyá Mohbad àti ẹ̀gbọ́n Mohbad, pé ọjọ́ Tuesday ni Mohbad kú, ìyẹn Wùmí sọ bẹ́ẹ̀. Ìyá Mohbad sọ pé ọjọ́ Monday ni Mohbad kú. Bákan náà, ẹ̀gbọ́n Mohbad òun náà sọ pé ọjọ́ Monday ni Mohbad kú. Àwọn ẹbí tó jẹ́ ẹbí Mohbad, wọn ṣáà lè máa rokú sí Mohbad kátà bá sọ pé wọ́n parọ́ ni pé ọmọ àwọn pé ó ti kú o, láìsí pé wọ́n pè wọ́n pé ẹnìkan ló túfọ̀ ikú yẹn fún wọn. Ẹ̀rọ pé nọ́ọ̀sì náà, òun náà sọ̀rọ̀ pé ọjọ́ Tuesday ni Mohbad kú. Ṣé ẹni tí ọmọ ẹ̀ kú, ṣé kò ní mọ ọjọ́ tí wọ́n pe òun mọ́ ni pé ọmọ òun ọjọ́ báyìí báyìí ló kú? Kì í ṣe pé ó kàn máa sọ pé ọmọ òun ló ti kú láì ṣe pé wọ́n pè pé ó ti kú. So ọ̀rọ̀ tí Wùmí ń sọ, ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo nǹkan tó ń sọ, irọ́ ló pọ̀ ń bẹ̀. Ó fi ti fìgbà kan náà sọ pé ẹ mọ̀ pé ìròyìn náà gbé pé kò sí bàbá Mohbad nígbà tí kò sí bàbá Mohbad ń bẹ̀ nígbà tí Mohbad kú. Wùmí tún sọ pé bàbá Mohbad ló lọ ra pósí. Ó fìgbà kan sọ báyẹn pé bàbá Mohbad ló lọ ra pósí. Ó tún fìgbà kan sọ pé Prime Boy ló gún Mohbad. Ló ń sọ pé bàbá Mohbad ló ní kí Prime Boy lọ gún bàbá Mohbad pa, kó lọ gún Mohbad pa.
Ìyẹn ìyá Mohbad ló tiẹ̀ sọ yẹn.
Ìyá Mohbad ló sọ yẹn.
But gbogbo ẹ̀ náà, ẹ̀gbọ́n rẹ̀ làwọn méjèèjì.
Nǹkan kan náà, ọ̀rọ̀ kankan náà ntí wọ́n Nǹkan kan àwọn méjèèjì, nǹkan kan náà làwọn méjèèjì, torí pé ọ̀rọ̀ wọn ó ṣẹ̀ ń takora wọn báyìí ni.
Ẹ̀yin believe pé tẹ́ni bá sọ, ọ̀dọ̀ ẹnìkejì náà ló ti wá.
Tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn bóyá ń ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ àwọn méjèèjì, ọ̀rọ̀ wọn máa ń papọ̀.
Akínyẹ̀ Èkìtì pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ọ̀rọ̀ wọn ṣẹ̀ ń takora wọn ni, torí pé interview tí Wùmí grant ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn máa, ọ̀rọ̀ àwọn méjèèjì kó má yẹra wọn mọ́. Nọ́ọ̀sì ń sọ pé òun kọ́ ni pa, òun kọ́ lòun pa Mohbad.
Ó níyàwó ẹ̀.
Ó níyàwó ẹ̀ ló pa Mohbad. Ṣé a máa sọ pé nọ́ọ̀sì ń parọ́ ni? Ìgbà tó débẹ̀, condition tó wà, nọ́ọ̀sì mọ̀. Ó lóun òun fìgbà kan filẹ̀ sínú ilé tóun fi wá oògùn lọ.
Tó wá oògùn lọ.
Bí 2 hours.
Ẹ má gbàgbé tá a sọ o, ìròyìn report pé Ayọ̀bámi spending ni, but DJ Bami làwọn èèyàn pè é.
Bẹ́ẹ̀ ni.
Ó lè jẹ́ pé mistake ló wà níbi lọ́dọ̀ àwọn BBC Yorùbá.
Ó lè jẹ́ mistake ló wà láàrin àwọn oníròyìn, orúkọ yẹn lè papọ̀. Ó sọ pé Òun wá oògùn lọ. Tó bá yẹ pé ẹni tí ọ̀rọ̀ yẹn, ibi tọ́rọ̀ yẹn ti gbàrújú lójú tèmi ni pé tó bá yẹ pé ẹni tí condition ẹ̀ tó critical ni, ká ní pé bí nọ́ọ̀sì ṣe délé Mohbad, ó bá Mohbad ní serious critical sickness, kò tiẹ̀ wulẹ̀ ní sọ pé òun fẹ́ treat ẹ̀.
Akànnì kan máa gbé lọ sí hospital ni.
A ní ká máa gbé lọ sí hospital ni.
N tí ó sọ nìyẹn.
Àti pé nurse tí wọ́n dẹ̀ pè é pé wàá tọ́jú ẹ̀ ní ìtò rẹ̀ bá ní condition tó wà, á pé agbára òun ò lè ka eléyìí, pé ká máa gbé lọ sí hospital ni.
Àròpá agbára àwọn ò lè ka ilé.
Oògùn tó ń wá kiri, ó nírú oògùn tó ń wá kiri, ó nírú ibi tí wọ́n ti lè ta fún ló ṣe ń wá oògùn kiri. Kì í ṣe oògùn pé ok, ó máa lọ pharmacy, ṣé ó máa sọ pé òun lọ pharmacy, òun lọ fẹ́ lọ rọ oògùn? Ṣé a máa wá paracetamol tó sọ pé òun lò fún, ṣé òun ló máa wá káàkiri fún 1 hour, 2 hours time? Sẹ́yìn pé ibi tí ọ̀rọ̀ yẹn ti tó ti gbàrújú lójú tèmi nìyẹn. Ẹ dẹ̀ máa rí pé ìgbà tí lọ́ọ̀yà Sam bí léèrè pé ìwọ ló pa Wùmí, ṣe mọ̀ pé ó tètè ìwọ ló pa Mohbad, ó tètè dá padà pé ìyàwó ẹ̀ ló pa.
Ó ní kò sígbà tán tí ọ̀ràn sí ẹ̀wọ̀n ló ní kò sóhun.
Ó ní kí n tí wọ́n ti ọ̀ràn sí lọ́nà, ó ní kì í ṣòní,
Wọ́n ní bàbá yìí wá ní ta wá ni. Wọ́n ló ní ìyàwó ẹ̀.
ó ní ìyàwó ẹ̀. So kò dẹ̀ ẹ̀ nísìnyí àdẹ̀ tí ìrí ìyàwó mi tó jáde lẹ́yìn Wùmí náà gan, àti ìrí ìyàwó mi for now, ìyàwó kan náà ló ṣì ní.
Ẹ ṣeun, ọ̀rọ̀ yẹn nìyẹn. For now, ìyàwó kan náà ni.
So nọ́ọ̀sì ò dẹ̀ lè máa parọ́, kò lè máa parọ́. Bọ́ nǹkan tí à ń bẹ Wùmí fún náà láti ìjọ ni pé ihun tó mọ̀ ń pẹ̀, ihun tó ṣẹlẹ̀ la ní pé kó jáde kó sọ. Bọ̀ tó bá fẹ́ jáde, tó bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ àtàmọ́ irọ́ ló máa pa. Ṣé ok, ìgbà tó sọ pé ọjọ́ Tuesday ló kú, ó sọ pé Ìyábọ̀ Òjó sọ pé inú ilé ni Mohbad kú sí. Àwọn sọ pé àwọn gbé dé hospital ní 20 minutes after ìgbà yẹn ló kú. Ṣé àwọn tí ẹ mọ̀ pé irọ́ yẹn, ṣé a máa sọ pé àwọn tí ó ń sọ̀rọ̀ yẹn, ṣé a máa sọ pé wọn kì í ṣe yẹn mọ́ ni? Àwọn yẹn ò ṣáà lè máa parọ́ mọ́ nǹkan tó sọ fún wọn náà làwọn náà ń sọ síta.
Ó kàn máa ń dún, ó dùn yẹn gan.
So gbogbo ọ̀rọ̀ tí ìjọba náà ló yẹ kó wá ń dù ẹ̀.
Ìjọba ló yẹ kó wá dùn kínní yìí. Tíjọba bá ṣe bó ṣe yẹ kán ṣe, kò sí nǹkan tó kan.
Tíjọba bá ń dù ẹ̀, irú àwọn tí wọ́n lọ irú corona yẹn sìn, a mọ̀ pé ìjọba náà lọ́wọ́ sí i bí wọ́n ṣe jẹ́ kí wọ́n grant wọn ní corona. Ṣùgbọ́n ìjọba ò tí ì fi ọwọ́ tó le mú wọn. Kò yẹ kí Wùmí má lọ court nílé tí wọ́n lọ yìí.
Àbí táwọn èèyàn sọ nípa ẹni tó ráyè lọ sí àwọn television station tó dẹ̀ lọ sọ̀rọ̀ káàkiri ọ̀tá tí ń tarun.
Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ tóun gan tún ṣí ṣọ́ọ̀bù, tó ṣí ṣọ́ọ̀bù, tó ń lọ, tó ń tarun, tó ń lọ, tó ń jí, kò yẹ kóun gangan má lọ. Ok, tó bá yẹ pé òun kọ́ ni ọ̀rọ̀ tá à ń sọ ìká ní pé òun kọ́ ló ṣe ni. Even wọn ní tí ìwọ bá ṣe rere àbí tí ìwọ bá ṣe búburú, ẹ kí ló dé tí ìbí ọkọ ẹ ló pè é, wọ́n dẹ̀ ń wá justice fún, kí ló dé tí òun ò fi lọ sí court pé òun fẹ́ mọ ikú tó pa ọkọ òun, tó jẹ́ pé a máa ó tún wá ń gbé òun gan tó ń jàjà pé òun ò fẹ́ mọ ikú tó pa ọkọ òun, nígbésẹ̀ tó gan tóun gan ń gbé.
Ara kì yóò yà omi.
Ṣe pé ọ̀rọ̀ yẹn ó jẹ́ nǹkan tí ó rú mi ó rújú, ó rújú.
Ó rújú. Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ á dá ọ̀rọ̀ padà sí ọ̀dọ̀ yín. Òun náà lẹ́gbọ́n tá à ń sọ yìí. Ṣùgbọ́n kó tó gba máa wá sọ́dọ̀ yín, ẹ jẹ́ á sáré fẹsẹ̀ kan dé iléeṣẹ́ Kibla Time. Iléeṣẹ́ tá a sọ fún yín pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Saudi Arabia.
Bẹ́ẹ̀ni,
Mo sọ fún yín, àwọn náà lèmi náà tẹ̀lé wá sí Umrah 2023.
bẹ́ẹ̀ni,
Wọ́n dẹ̀ máa ń tọ́jú gbogbo àwọn àlejò wọn dáadáa.
dáadáa.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà tẹ́ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún yìí, especially ẹ̀yin tẹ́ ẹ tí ì lọ Mọ́kà rí, àbẹ́yìn tẹ́ fẹ́ rán yẹn lọ Mọ́kà, àbẹ́ ẹlẹ́ni tó fẹ́ lọ Mọ́kà lẹ́gbẹ̀ẹ́ yín tó jẹ́ pé nìyẹn ò tí ì lọ rí, àbò ṣọ́ṣẹ̀ fẹ́ lọ lọ́dún yìí, bóyá ọkùnrin ni tàbí obìnrin, ẹ sọ fún wọn wípé kán tètè máa pè wọ́n léṣe Kibla Time, torí léṣe Kibla Time sọ pé àwọn ní ètò kan fún àwọn tí ò lọ rí, látàrí pé owó tí wọ́n máa san ó máa kéré sí gbogbo iye tán ń pè fún yín káàkiri káàkiri. Ẹ pè wọ́n léṣe Kibla Time kẹ́ ẹ tètè gbọ́ iye tí wọ́n ń kó àwọn èèyàn lọ Mọ́kà lọ́dọ̀ títí wọn. Ẹ rí i pé ìyàtọ̀ wà bẹ́ẹ̀ sí gbogbo ilé tẹ́ ń gbọ́, owó tí wọ́n kéré, especially fẹ́ tí ò bá tí ì lọ rí. Ẹ jágbọ́ polówó wọn ká wá lọ síjú òpó lẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí yóò ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì ní tiwọn lè ṣe Kiblatain. Ẹ jẹ́ kí n repeat nọ́mbà ẹni tó ní lè ṣe fún yín, ìyẹn nọ́mbà Mrs Kenny Oshikoya láti United Kingdom. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò máa.
Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́yìn náà pé wọ́n báyìí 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 báyìí, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ gbọ́ pé wọ́n ní àwọn ètò fún àwọn tí ò tí ì lọ mọ́kàrí tí wọ́n fẹ́ lọ lọ́dún yìí. Owó tí wọ́n chájì wọn kò pọ̀, owó tó chájì wọn kò pọ̀. Àyìn tẹ́ ẹ ti lọ rí náà, ẹ̀yin náà lè patronize wọn, kẹ́ ẹ pè wọ́n. Nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ rè +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184, +1 780 680 2184. Bí yóò ṣe jẹ́ nìyẹn. Tó ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí mú látàgbà bí ẹ jẹ́ mú látàgbà bí. Hello. Guy, ìyẹn jákò.
Ó rebete.
Ìyẹn jákò ń bẹ, ó jákò ń bẹ.
Àwọn èèyàn pọ̀ mẹ́.
Hello. Hello. Hello ma.
Gbogbo ilé pápátá o.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò máa.
Gbogbo ilé o.
Yes ma.
Àwa nìyẹn.
Sí mi.
Àwa
Àwa nìyẹn.
Ṣé bá jẹ́ ayé bọ̀bọ̀ tíjì, mo kí yín o. Gbogbo ẹbí QH Radio lápapọ̀, mo kí yín o.
Àwa náà kí yín mà o.
Àkùsí mi.
Yes ma.
Ọ̀pọ̀ ẹ̀ là máa ṣe lókè pẹ́ o.
Àmín o.
Ẹ̀yin aláwẹ̀ náà, mo kí yín o. Ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ ló máa ṣíkà o.
Àmín.
Àmín o.
Lágbára Ọlọ́run.
Àmín o.
Ètò tèmi tí mo fẹ́ dá sí, ṣé ẹ rí gbogbo àwọn tó ti ń pẹ̀pẹ́pẹ̀pẹ́pẹ̀pẹ́pẹ́ wọ̀nyí, ìyá wọn ó ti ń wọ̀mú lọ́wọ́ ni. Ìyá gbogbo wọn, àti nọ́ọ̀sì o, àti ìyàwó Mohbad o, àti Spendi o, àti DJ Bami o, àtàdúrà, gbogbo wọn, ìyá wọn tí ó ń wọ̀mú lọ́wọ́ ni. Kí ló wà nínú pé ká sọ òótọ́? Wọ́n ní tèèyàn bá sọ òótọ́ á kú. Wọ́n ní kèèyàn kó sọ òótọ́ kó kú, ó mà better ju ẹni tó sọ ìdàkejì ẹ̀ tó wà láàyè.
Bẹ́ẹ̀ni.
Ká mà mọ̀ pé Ọlọ́run mà wà lókè ọ̀run tó ń wo gbogbo nǹkan tá à ń gbélé ayé ṣe. Ókè nísìnyí, ká tẹ̀gbà pé wọ́n dárúkọ Spendi, pé Spendi wà nílé ìgbà yẹn, àbí kò sí Spendi ńlé? Ṣé Spendi á sọ pé òun mọ nǹkan tó ṣẹlẹ̀ ni? Torí ikú tó pa Mohbad, wọ́n á ti sọ fún á ti gbọ́. Ṣebí Wùmí sọ pé jollof rice lò àbí fried rice lòun ṣe nígbà tí tọkọ̀ ń fi gbẹ́mí mì. Tó o bá ṣe olórí burúkú obìnrin, kó cherish oúnjẹ ju ọkọ ẹ̀ tó ń pè ní nígbà tó ṣẹ̀ wá tẹnumọ́ nìsín, tó ṣẹ̀ wá sọ pé ọkọ̀ wọn, ọkọ̀ wọn, ọkọ̀ wọn. At least wọ́n ní tára abẹ́rẹ́ èèyàn ò bá dá nílé èèyàn, ara èèyàn gangan gangan ni ò dá. Ó dìgbà tára ẹni yẹn bá dá, kára àwọn tó wà lọ́dọ̀ ẹ̀ tó dá. Kó sọ pé fried rice lòún ṣe lọ títí tí nọ́ọ̀sì tó fi gba abẹ́rẹ́ fọkọ̀ òun tó fi pa ọkọ̀ òun kú. Ṣe ṣàrí ọ̀rọ̀ gbogbo wọn bó ṣe ń takora wọn báyìí? Àwọn fúnra wọn ló máa fún ra wọn lóògùn jẹ. Ìgbà bá yá, ó ti ń dá wọn jẹ ni ó máa rìn wọ́n gbà bá yá.
Wọ́n máa ẹnu ara wọn náà máa fi ka ikú tó fi pa Mohbad yẹn. Torí bí mo ṣe wà, èmi ò ní ní belief pé abẹ́rẹ́ tí nọ́ọ̀sì gbà fún Mohbad ló pa Mohbad. Wọ́n kàn kẹ́, wọ́n kẹ́ Mohbad, wọ́n kẹ́ sí nọ́ọ̀sì lọ́wọ́ ni. Ọlọ́run má jẹ́ kó rí wa gbàbọ̀dì. Tí nọ́ọ̀sì ò bá dẹ̀ jẹ́wọ́, tó bá ti ń pa pẹ̀pẹ̀pẹ̀, tó bá ti ń pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, Ọlọ́run má jẹ́ kó rí ẹ̀ gbàbọ̀dì gbẹ̀yìn. Orí ẹ̀ máa gbàbọ̀dì ní orí ẹ̀ náà máa di gbogbo ọ̀rọ̀ ilé. Kí ló dé? Kí Wùmí kó bọ́ síta kó jẹ́wọ́ ikú tó pa ọkọ ẹ̀. Kó pápátá wọn lè ní ká lọ yẹgi fún pápátá kọ́ran lẹ́wọ̀n àdèdè ṣèbẹ́ ẹ̀wọ̀n Nàìjíríà gan, ẹ̀wọ̀n Nàìjíríà wá ẹ̀rú má self contained lẹ́wọ̀n Nàìjíríà. Wọ́n á kàn fi sínú self contained kan táwa máa gbóúnjẹ fún bẹ́ẹ̀ ni. Wọ́n ó dẹ̀ lè máa rìn káàkiri gan. Àbí ṣé Adédoyin ò kiri kiri báyìí? Ṣé wọ́n ti yẹgi f'Adédoyin láti bí ọdún 2 tó ti ní ká lọ yẹgi fún? Ṣé wọ́n ti yẹgi fún? Ẹ̀rí àwọ̀ Adédoyin bó ṣe ń dán, tó ń dán bí màlúù àbọ́pa. Ẹni tán ní ká lọ yẹgi fún, ẹni náà tọkọ ikú ẹ̀rẹ̀ rẹ̀ ká ẹ̀ bó ṣe yọ tọ̀ ìtọ̀ bẹ́ẹ̀ ẹni tó jíǹjẹ tọ́kì lójoojúmọ́.
Abẹ́ẹ̀rí.
Ẹni tó pariwo pé ọkọ̀ ń kú, ọkọ̀ ń kú nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa bẹ àwọn àdúrà gangan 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 gangan. Òun ní kẹjẹ ká wọ̀ díẹ̀. Àdúrà, àdúrà. Ok, lọ́jọ́ tí tó fẹ́ lọ sí òkú Mohbad, kí ló fà tí Wùmí fi da, kí ló fà tí Wùmí fi da lájà ọ̀sán gangan lọ́jọ́ tó fẹ́ lọ sí òkú ọkọ ẹ̀? Torí ẹ bá ṣe lura wọn bìtìbìtì lọ́jọ́ ẹ, wọ́n ní ṣe ni kókó yọ gúdúgúdú lójú ẹ̀. Kí ló fa kókó? Kí ló fa ẹ̀ṣẹ́ tó jáde lójú ẹ̀? Kí ló fa kókó tó jáde lójú Wùmí? Kí ló fà tó fi da ìjà àbò borí lọ́jọ́ tó lọ sìnkú ọkọ ẹ̀?
Tọ́lá àwọn kan náà sọ wọ́n lójú rẹ̀ wú gan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lójú ẹ̀ wú gan ni wọ́n fà á.
Bẹ́ẹ̀ni, definitely ìjà náà jà.
Òun dẹ̀ láwọn ò jà.
Ó lu ó Ìṣẹ́dà kó jẹ́ pé ó gbá nǹkan mọ́ Mohbad níbi tí ò ti yẹ kó gbá nǹkan kan bọba, tó jẹ́ pé ó wá fa ikú.
Ìjà ni.
Ókè nìsín náà sì sọ pé ìgbà tó fẹ́ lọ bomi sára Mohbad, pé inú rẹ̀ sùnmù náà ti lọ bomi sára ẹ̀. Ẹ gbọ́, kí ló fa omi tán ló dà sílẹ̀ ilé wọn? Omi tán lọ rí nílẹ̀ ilé wọn, kí ló fà á? Omi ìpẹ́ ẹ̀jẹ̀ tó jáde lára Mohbad lọ́ fomi yẹn fọ̀.
Fọ.
Kí ló dé? Gbogbo wa la máa ń lọ, la máa ń lọ, gbogbo wa la máa ń lọ, tá màmá lọ fèsì ìdájọ́ wa lọ́dọ̀ Ọlọ́run. Kátẹ̀ tó sọ pé ká tó kú, ká tó kúrò nílé ayé yìí, lóníkàlùkù kú tá a máa bẹ̀rẹ̀ sí gbàdájọ́ ara ẹ̀. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, àdúrà ní kẹjẹ́ ká fà, kán fà àdúrà, kán fà á dọ́yìn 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 dọ́yìn, kán kí wọ́n bọ̀ ọ́ lọ fún kó sọ tẹnu ẹ̀. Wọ́n ní wọn kì í fi kó ọmọ ìyá èèyàn, ọmọ ikú ọmọ bàbá èèyàn, wọ́n ní wọn kì í fi bọ̀yàn lábẹ́, gẹ́gẹ́ bí òwe Yorùbá. Wọ́n ní wọn dẹ̀ kí n bá yàn tán dúpẹ́, èmi ni mo bí tẹ̀lé ẹ. Àdúrà náà mà bí tẹ̀lé Mohbad. Ẹ kí ló wá dé tọ̀rọ̀ tó wá rí tíkẹ́tíkẹ́tíkẹ́tíkẹ́ bí eléyìí? Ẹ wo ẹ̀rù àwọn pípù, ẹ̀rù wọn bà mí o, ẹ̀rù wọn bà mí. Ẹni tó sọ pé òun ṣe mistake pé òun ti níyàwó lánàá, pé òun bá máa níyàwó mi rí dálẹ̀ bí o. Àwọn tó dẹ̀ ń pa àwọn obìnrin gan tá pè wá ní Sátánì, wọn parọ́ o. Bẹ́ẹ̀ kì í ṣe gbogbo wa o.
Bẹ́ẹ̀ ni o.
Kì í ṣe gbogbo wa bí irú ti Wùmí o. Wùmí ò lè sọ pé òun ò mọ̀rú ikú tó pa Mohbad o, kò lè sọ pé òun ò mọ̀ o. Bẹ́ẹ̀ tí mo ti sọ, ẹjọ́ tọ́ba yìí ò bá lè dá, ọba ọ̀run máa dá. Kátẹ̀ tó sọ pé kò tí ì pẹ́ jù, ẹ má jẹ́ ká kánjú, kò tí ì pẹ́ jù. Bó ṣe rí nìyẹn. Ẹ kú ètò, bàbá mi.
Ẹ ṣe mọ̀. Ẹ ṣe mọ̀. Ẹ̀yin tẹ́ wà ní Ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹnìkan wà tó ń jẹ́ Chacha.
Ọ̀rọ̀ ni ìyá Èkìtì sọ.
Ẹ wo àwọn comment yẹn, ẹ wo ẹni tó ń jẹ́ Chacha mẹ́ẹ̀, kẹ́ wo comment ẹ, kẹ́ wo reply tó bá tó sóní tó kẹ́ lè sódà bọ́yẹ̀ lè bá wa fún wọn lésì. Ọdún àwọn tó máa ń lo fake account ló máa ń pọ̀ bẹ́ẹ̀ náà, but ẹ bá wa wò ó.
Ẹ bá wa wò.
We greet you from Germany. Orúkọ ẹni yẹn àrí ẹjọ ẹni tó ń jẹ́ Chacha yẹn. Ẹ̀yin tẹ́ wà lórí program, tẹ́ wà lórí TikTok, ẹ lè bá wa attend sí ẹni yẹn, kẹ́ ka àwọn comment, kẹ́ bá wa reply wọn.
Tó bá deserve ẹ̀.
So ọ̀rọ̀ ni ẹgbọ́n tí ìyá Èkìtì sọ.
Ọ̀rọ̀ ni ìyá Èkìtì sọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí ìyá Èkìtì sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Torí ìyá Mohbad tó ti sọ̀rọ̀ kan rí nípa ọ̀rọ̀ yẹn, wọ́n ní tí ẹ bá sọ pé ó bàjá, Àbí
Ó bàjá, ó ní tó bá sọ pé ó bàjá, ó bàjá náà nìyẹn.
mo fẹ́ wo ṣe pé ó ní tẹ́ ẹ bá sọ pé
Wùmí pé wọ́n jà bí.
Pé wọ́n jà àbí nǹkan, pé òun gbà pé, ṣùgbọ́n òun ò sọ pé òun ìrántí bó ṣe sọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ tí ẹ ṣì máa padà rántí ọ̀rọ̀ tèmi tiẹ̀ fẹ́ sọ, ọ̀rọ̀ tí Ìyá Èkìtì sọ pé àdúrà ni pé ká pè pé kó.
Ó ṣàǹtẹ̀ bá ní òun ló bàjá. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀rọ̀ kan bẹ tí ìyá Mohbad sọ rí pé tẹ́ ẹ bá ní òun ló ṣe kinní kan, mo gbà.
Pé tó wá pé tó sọ pé pé wọn àti Wùmí ló jà pé ó sì ń gbà.
Ṣùgbọ́n nǹkan ló pa àbí báwo ló ṣe sọ̀rọ̀? Wọ́n pùtọ̀ ọ̀rọ̀ yẹn bákan bákan gbà yẹn pé tẹ́ ẹ bá ní ó ṣe kinní kan fún un, mo sì gbà yẹn, ṣùgbọ́n nǹkan ló pa àbí nǹkan mi ìrántí.
Alhaji, Alhaji.
Yes sir.
À ń gbọ́ yín sà.
Hello, ẹ kúrọ̀lẹ́ o, ẹ mo kí gbogbo lé o, mo kí gbogbo ẹbí lápapọ̀.
Mr. Funsho láti Germany, akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò sà. Ayékòótọ́.
Ayé kò tọ́ ló ń sọ̀rọ̀.
Ayé kò tẹ́, káàbọ̀ sórí ètò.
Ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo kí gbogbo lé, mo kí lọ́lé màmá, mo kí gbogbo àwọn tó sponsor Ramadan. Ọlọ́run máa bùkún fún wọn.
Ẹ ṣé o, àmín o.
Ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, mo dẹ̀ kí DJ Babs akú ọjọ́ bí ènìyàn, Ọlọ́run á jẹ́ kí wọ́n pẹ́ láyé, kọ́ pẹ́ láyé o,
Àwọn ni àwa nìyẹn o, àmín o.
kọ́dẹ̀ ṣe tó máa ṣe next year, inú owó, inú ọlá, inú mọ́tò, ilé tuntun lágbára Ọlọ́run, bóyá máa jẹ́ nìyẹn.
Àmín o, àmín o, àmín o.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ, ìyá Mohbad ní tó bá sọ pé ó tì í tó fi forí gbá, òun gbọ́ yẹn, àmọ́ kò gún pa.
Ṣùgbọ́n kò gun pa.
Nǹkan tí Mohbad sọ ni
Ok, tẹ́ ẹ bá ní òlù pa, mo gbọ́ yẹn, ṣùgbọ́n kò gun pa.
Gbọ́ yẹn pé kò gungun pa.
ẹ kò gún pa ẹ so nǹkan tó sọ nìyẹn.
Ok, wọ́n ti tàn
Ikú náà ni ikú jẹ́.
Back to the business, back to the business, Alhaji.
mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn.
Ṣe rí lákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ nurse, kí ni reason tí wọ́n fi fún nọ́ọ̀sì ní maximum protection ní corona tó wá, tí wọ́n ní kí anybody kó má interview ẹ̀, tí wọ́n dẹ̀ gbé sínú mọ́tò ọlọ́pàá tó gbé lọ? Reason is that wọ́n ò fẹ́ kójú ẹ̀ cast, nítorí pé ìgbà tí wọ́n máa gbé travel, wọ́n ní wọ́n mọ̀ pé wọ́n ní wọ́n sọ pé ah, nọ́ọ̀sì lélẹ̀, nọ́ọ̀sì lélẹ̀. Reason nìyẹn. Alhaji, Nàìjíríà la wà, ẹ̀yin lẹ láǹfààní láti wà níbi tẹ́ wà yẹn.
Àwọn kan dẹ̀ sọ náà pé àwọn kan dẹ̀ sọ náà pé wọ́n jẹ́ kí ẹnìkankan ṣe fídíò nínú kóòtù náà,
Ojú tẹ́ fi fi Nàìjíríà sí.
Bẹ́ẹ̀ ni àwọn sọ bẹ́ẹ̀.
pé so that wọ́n
A ní wọ́n ti gbà yẹn, Alhaji.
so kò sí fídíò nínú court.
Lagos State government là ń bá fà á. Alhaji, ṣe fẹ́ gbọ́ tó tọrọ, Lagos State government là ń bá fà á.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo kíní ti wà well planned. Kí ló ń fún mi ní charisma láti má panic? Ó ti mọ̀ pé game yìí ó ti wà settled. Ṣe rí ní side Wùnmí, ní side nurse, ní side Spending, ní side DJ Bami, ní side ìyá Mohbad, a lè rí anything positive àfi tá a bá gba channel àdúrà àti blessing wọlé.
Ah,
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó bá tá a bá fún mọ́ méjèèjì yẹn, àwọn ló máa kà whatever tó bá sọ, òun la máa fi hold everybody ransom láti wá jẹ́jọ́ ní tó ṣẹlẹ̀ ẹnu ilé yẹn. But tá a bá ń sọ òótọ́ ọ̀rọ̀ yìí, àwọn legal team máa wò bí wọ́n pé ìsọkúsọ là ń sọ. Now ẹ gbé ìbátan kọ́ gbé Prime Boy wá sí court pé kó wá sọ tẹnu ẹ̀. Everybody made videos, wọ́n interview. Nígbà tí Spending wá, they make videos, they interview. Now nígbà tó wá kọrin nurse Fèyíṣará for the first time, tí wọ́n máa ní kí Fèyíṣará sọ̀rọ̀ for at least 2-3 hours, ẹni kan máa ṣe any video inú court. Wọ́n tún ṣe tán, ẹni k'anybody máa interview ẹ̀, wọ́n tún pilot ẹ̀ wọnú mọ́tò ọlọ́pàá, wọ́n tún gbé lọ. That shows pé wọ́n ti jẹ́ kó yé wa pé lẹ́yìn ètò, lẹ́yìn kíní yìí o, tí wọ́n bá ti wá gbọ́ lọ sí prosecuting àbí kíní kankan tó máa ti lọ jẹ́jọ́, wọ́n máa sọ fún wọn ni pé èsì kíní tó fún wọn ní abẹ́rẹ́ tó fún kọ́ ló pa wọ́n á kàn fine ẹ̀ ni. Tó dẹ̀ yẹ pé wọ́n á ní kó lọ sẹ́wọ̀n bí i 6 months yìí ẹ̀ ni, ẹ̀wọ̀n la máa gbọ́ pé ó lọ, kò ní pé week níbẹ̀ yẹn lọ́ ti máa gbé fly. Ok, ṣé èmi tí mi ò rójú èmi fẹ́ dàmọ̀ tó bá wà níbi abiru Dubai àbó wà níbi abiru UK? Ṣé èmi tí mi ò rírí ni màá wá dàmọ̀ ńbẹ̀? So plan wọn nìyẹn. Èmi sì ń tẹnu mọ́, Spending wà nulẹ̀ yẹn níjọ́ tí Mohbad kú. Spending mọ̀ pé Mohbad kú, gbogbo mi ò sí mbẹ̀, mo fi nọ́mbà lẹ̀ yẹn, irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni. They are gbogbo ọmọ game to play. So mo sọ ní last year, mo ní ọ̀rọ̀ tá à ń bá lọ yìí, Mo ní if care is not taken, ó máa last 2-3 years. Now with the way tí kíní ṣe ń lọ, Alhaji, coroner inquest will keep coming up every day, every week, every month. Àtàmọ́ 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 la máa gbọ́ mbẹ́. Bọ̀dá bá ti fi ọwọ́ líle mú àdúrà, táfọ́ líle mú blessing, ojú òótọ́ ọ̀rọ̀ á jáde. So bí mi ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí nìyẹn o. Then Alhaji, kí n tó hang off, ẹ jọ ẹ, ambassador láti South Africa, ó pẹ́ láti gbúrò wọn o. Ó ti pẹ́.
Ẹ̀yin oyè wo lálá tó fẹ́ fún yín yẹn náà?
It's like him. Then Alhaji, ẹ má bínú o, ẹ má bínú ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí o. Yèyé Ọ̀kìn, wọ́n ti pause, kò dẹ̀ dùn mọ́ mínú.
Wọ́n pause o.
Wọn ò comment.
Wọ́n pause torí àìmọye ìgbà ló jẹ́ pé tá a bá wà lórí ètò láfítà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n ti pè, wọ́n ráyè wọlé ni.
Ọkàn mi balẹ̀ báyìí.
Ṣe pé mo máa ń rí mo máa ń rí mo ti rí kọ́ wọn tó jẹ́ pé ẹ mọ̀ inú ní tá a máa sọ fáwọn ènìyàn pé a kì í sojú ìṣáájú.
Tó bá ń gbọ́ mi, mo tún kí wọn o.
Bẹ́ẹ̀ni.
Tá a bá fẹ́ sojú ìṣáájú ni wọ́n yẹ ká fagídí wo bó láti lọ gbé kọ́ọ̀lù tí wọ́n bọ̀.
Kóòtù bá wọlé.
Bọ́ ṣe jẹ́ yèyé ọ̀kẹ́ tí wọ́n jẹ́ strong member fún wa ń bí, wọ́n ráyè wọlé ni.
Then àǹtí wa tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń kọrin yẹn náà, ó ti pẹ́ gan. Kọ́ tiẹ̀ jọ kọ́ pè wọ́n lẹ́ẹ̀kan.
Àwọn tí ẹ máa ń gbọ́ wa. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sí ẹ rí i pé tó bá dọ̀la ẹ̀ẹ́kẹ́ rí kọ́ wọn ni.
Kọ́ jọ. Àǹtí mọ́mí wa tó máa láwọn máa ń jó yẹn náà, àwọn náà ti pẹ́.
Ok, àti Ṣakira oníjó láti Amẹ́ríkà, ẹ̀rí pé àwọn náà gbogbo wọn ń gbọ́ yín.
So àti miss wọn. So àti miss. So Alhaji, ẹ ṣé gan, ẹ máa bí tó bọ̀.
Ok, ẹ ṣe gan ni sà.
Ẹ ṣé gan ni sà.
Ọ̀rọ̀ ńlá ni àwọn
Ọ̀rọ̀ ni wọ́n sọ yẹn. Àwọn
ẹ sọ̀rọ̀ kan.
ọ̀rọ̀ ńlá ni Ayékòǹtò sọ. Ẹ máa rí pé 3 minutes video tí ó wà lọ́wọ́ Mr. Yomi Fabiyi, ẹ máa rí pé àtàmọ́ àtàmọ́ tí Wùmí ń gbé síta ń sìn, ó ti fẹ́ jẹ́ kí ọkàn àwọn èèyàn fẹ́ máa kúrò ń bẹ̀. So tán bá irú 3 minute videos yẹn tí wọ́n bá ṣiṣẹ́ lé lórí dáadáa, ìyókù máa jáde. And then Blessing tó jẹ́ ẹ̀gbọ́n Mohbad, tóun náà bá jáde, tóun náà wò pé ah, tóun náà sọ̀rọ̀ tí ò wò pé ah, pé àbí ẹnìkan ló wà bẹ́ẹ̀ ni ó máa kó bẹ́ẹ̀ nìkan, tóun náà jáde, tóun náà sọ nǹkan tójú ẹ̀ rí, ọ̀rọ̀ yìí máa tètè níyànjú. Torí pé Wùmí ó kàn ń distract everybody ni pẹ̀lú gbogbo nǹkan tí ó fìgbà kan sọ pé nọ́ọ̀sì ń jó kiri. Ṣe pé òun náà dé kóòtù sìn tó yẹ pé ọ̀rọ̀ wọn àti nọ́ọ̀sì ó fẹ́ papọ̀. Ṣe pé àwọn games yẹn ó wà láàárín gbogbo wọn. Bí nǹkan táyé kò tó sọ, a lè sọ pé Spending náà ò sí ní lọ́jọ́ yẹn. Èèyàn tó sọ pé ó rẹ ọ̀rẹ́ ẹ̀ tó dẹ̀ fún ní nọ́mbà nurse, the same one hour by that time ó pè padà pé báwo ni ara kó jẹ́ jẹ́ pé nọ́ọ̀sì gan ló máa pè bá ẹni tó ní kí n lọ treat, báwo ni condition ẹ o. Báyìí ẹ mọ̀.
Hello.
Salaam alaikum sir.
Wa alaikum salam.
Wa aleykum salam.
Salaam alaikum.
Wa aleykum salam.
Ẹ sà. Ẹ pé ẹ sà.
Ẹ sọ̀rọ̀ sókè à àwọn adamakọ láǹṣẹ́
Ẹ bá
Fàùzíà ló sọ̀rọ̀ sà.
bì.
Fàùzíà ló sọ̀rọ̀ sà. Sàbẹ́kúta.
Fauzia látàbẹ́kúta, ẹ sọ̀rọ̀ sókè ká gbọ́ yín, orí ètò la wà.
ẹ
Okay sà.
ṣe bẹ́ẹ̀ ń gbọ́ wa tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, mo gbọ́ yín.
Ẹ bá kọ́ mi, ẹ bá wa dá sí nǹkan tá à ń sọ.
Ó yá, ẹ bá wa dá sí, à ń gbọ́ yín.
Ọ̀rọ̀ nọ́ọ̀sì àti ìyá Mohbad pé on the 11th tó sọ pé òkú tó Sam Sasha àbí kí lórúkọ máa yẹ tó accuse nurse pé ìgbà wo ló kú,
Kí lẹ̀yin fẹ́ sọ sí i?
pé tó fi béèrè lọ́wọ́ tí mi ní àpé máa yẹn sọ pé òun ló pa ó ní ara pé òun kọ́ pé kọ́ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé ìyàwó ẹ̀ ló pa.
Kí lẹ wá fẹ́ fàyọ gan? Kí ni kókó tẹ́yìn fẹ́ báyìí tẹ́ fi wọlé?
Ojú wo náà lẹ̀yin, ojú wo lẹ fi wò ó?
Ikú ààrẹ rí sà.
Ṣé nǹkan àwẹ̀lẹ̀ yín bá wọlé tí yín?
Bẹ́ẹ̀ ni sà.
Mo ṣáà rí i pé ọkàn yín ò papọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Kí lẹ kó kọ yín ná?
Fauzia ni sà.
Fauzia láti
Abẹ́òkúta sà.
ẹwà já sáré fún nǹkan àwẹ̀ tẹ́yìn bá wá ti yín sódà yẹn lè yàwó á lè sinmi.
Àbí
Adúpẹ́ sà.
Ẹ já sáré fún kálíbà ní sinmi.
àbí ká lè mọ bẹ́tò wa lọ.
Jazakumullahu khairan sà.
Ètò ń dùn ẹ̀yin lẹ́yìn sọ fún wa yẹn.
Àwọn tiẹ̀ àwọn ò parọ́, wọ́n gbọ́ ètò.
Ètò ń dùn yín ẹ̀ wọ́n ń gbọ́ ètò lọ́wọ́. Ibo lẹ ti ń gbọ́ wa náà? Orí ibo lẹ ti ń gbọ́ wa?
Orí app ni sà kí
Orí app, lórí rédíò app ní.
Bẹ́ẹ̀.
Ok, ètò ń dùn yẹn ló ń pọ̀ lọ́rọ̀ yẹn tó dùn àwọn náà sáré fi síta yẹn, so kò dẹ̀ sí kinní mbẹ̀.
Bẹ́ẹ̀ ni o, Alhaji.
Ẹ jẹ́ sáré at least. À ń bọ̀ o, ká sáré wá bá yín ṣe yẹn so that torí bí bẹ́ẹ̀ kọ́, àmọ́ pé ẹ̀ ní fi wá lọ́rùn lẹ̀.
Yes, sir.
Ẹ wà àyè sọ fún.
Àdúpẹ́ sà. Adé kí DJ Babs náà èmi wá ṣọ̀pọ̀ ẹ̀wọ̀n nífi ilé ìṣàṣe.
Àmì o, àmì o, àmì o, DJ Babs ń gbọ́.
Àlékún wà lékún àlàáfíà sà o.
Wọ́n rí lè ṣó. So báńkì wo lẹ̀ ń lò?
Ó pè ní sà.
Opay láti Abẹ́òkúta.
Yes, sir.
Ẹ̀yin aláwẹ̀ tẹ́ bá mature ní kẹ́ ẹ dá sétò mi ìfẹ́ àwọn ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ máa ń misuse kìíní yẹn o.
Bẹ́ẹ̀ ni o.
Ó yẹ pé Opay àkáǹtì yẹn fún wa.
70.
70.
100.
100.
81.
81.
672.
672. Kí lẹ porúkọ yín náà?
Fauzia Lọ́jẹ̀dẹ̀.
Fauzia Ọlọ́jẹ̀dé látàbẹ́kúta, orúkọ tó wà ń bẹ̀ náà nìyẹn. Ok, ẹ máa wò tó bá ti wọlé, ẹ máa ti kọ́ ti kọ́ọ̀lù yẹn o, kẹ́ ẹ rí alert kẹ́ tó kúrò.
Okay, sir. Okay, sir.
Ẹ ó ti lọ látọ̀dọ̀ wá bí ẹ̀yin náà yẹ̀wò lọ́dọ̀ yín tó bá ti wọlé so that a lè move on lórí ètò tiwa. Ẹ máa check ẹ̀ tó bá ti wọlé, kẹ́ ẹ jẹ́ ká mọ̀.
All right, sir.
Ẹ máa ti drop kọ́ọ̀lù yẹn.
Ó ti wọlé, sir.
Ṣó ti wọlé?
Adúpẹ́ sir. Bẹ́ẹ̀ ni sir.
Èló lẹ rí bẹ́ẹ̀?
₦5,000.
Ok, ẹ ṣé gan ni.
Adúpẹ́ sir. Yes, sir.
Àwa nìyẹn. Ẹ ṣeun.
Dọ̀bálẹ̀ forí adé, forí adé kí òwe o bàbá ní bàbá.
Assalamu alaikum, sir.
Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Náà mẹ́kọ́ ẹ̀ sá.
Ẹ kúrò lẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò sá.
Àwa nìyẹn.
Ọlọ́sàn ilẹ̀ sàn yẹn.
Àwa nìyẹn.
Rọ́bíà Ismail ni láti Èkó.
Rọ́díà Ismail láti Èkó. Tó ọ̀rọ̀ látẹ́pẹ́pẹ́ rẹ̀ yí, ẹ bá wa dá sí i.
Ẹ bá wa dá sétò.
Wọ́n rò pé mi bá yín bẹ̀rẹ̀ ètò láti ìbẹ̀rẹ̀. Òun gbọ́n bí tí daddy kan ti pè wọlé tó ti ń sọ pé àwọn tó ń parọ́ mọ́ tí kàn tẹ ẹnìkan nínú dáadáa. Ilé ìwé ẹgbọ́n bẹ́ẹ̀ sọ dáadáa. Mo dẹ̀ ti pè tipẹ́ gan, Àlàjì ẹni kí n má pè látijọ́ yìí, ó ti tó bí ọjọ́ 10, 7 days tí mo ti pè gan wọ́n rí ètò tipẹ́.
Ẹ̀ẹ́n, ok.
Tẹ́ni ká má pè.
Àti ẹ̀ ní ẹ má pè náà, ẹ ti fẹ́ sọ di eré ọmọdé ni, ó ti fẹ́ di sàwọn ìbá tó láì sàwọn bàbá tó láì sàwọn bàbá tó láì, ẹ ti wá sọ di bígbà tí pẹ́ kan sáwàdà.
Ẹ̀yin náà ló jẹ́ kí n lè fi ẹ̀sìn mi.
Ó dáa bẹ́ẹ̀ láfi rò pé àwọn tó bá mature tí ẹ mọ̀ wọ́n ti sọ di eré inú yẹ̀pẹ̀, bígbà tí ẹ kàn fi yẹ̀pẹ̀ ṣeré ni. Ẹ kàn máa gbọ́ mi àbùsọ̀mọ́dọ̀ láti ilé kìíní kan, ilé náà àbúrò ìlú wà láti kìíní kan, káàkiri sáà sọ̀rọ̀ bíi kìíní. Ok, kókó ní kókó ṣáà, kí nìkan tẹ́ ẹ rántí lórí ètò lé nígbà yẹn tó jẹ́ kókó tẹ́ ẹ dì mú?
Èyí tí mo dì mú ni pé ìyá Mohbad anága tí mo gbọ́ yín gan mi ìpè wọlé. Ìyàn pé ìyá Mohbad ní on the 11 ni ọmọ òun kú, ìyàwó ní on the 12 ni.
Ok.
What?
Ah, sọmọ yín tó ń sọ̀rọ̀ ni?
Ọmọ yín dá sétò náà ni.
Kí ló ń sọ fún yín?
Rárá, ó ń sọ̀rọ̀ ní ó ń fi nǹkan hàn mí ni.
Ṣé èsì kan fẹ́ mú mú?
Ó fẹ́ jẹun náà ni.
Oúnjẹ ò lẹ̀ ń fún un?
Ọyàn náà ló mú un, ó sì mú ọyàn.
Èló wá lọ́yàn per minute tẹ́ bá fẹ́ fún lọ́yàn 1 hour bí èló ni?
Ah, Ọlọ́run ló fún wa lọ́fẹ̀ẹ́.
Sọ́nà ni ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀.
Ó ti dá báyìí.
Ẹ tiẹ̀ parọ́. Báńkì wo lẹ̀ ń lò?
Ah, ó pè ní, ó pè ní, ó pè ní.
Ọyẹ ìjà sáré ṣekú mi ká lè bá tẹ̀wájú lórí ètò. Ọyẹ pé ó pè àkáǹtì yẹn fún wa.
7062.
7062.
5060 11.
5060 11.
11.
Ẹ tiẹ̀ tó ti wá wọlé sórí ètò tipẹ́, so a gbọ́dọ̀ ètè ìdáyé ló kúrò mbẹ̀.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ká mọ̀ pé.
Yes, ah. Èmi náà dídí ìgbà tẹ́ ti ní ká má tiẹ̀ tí ká já wọn tán tí ìgbà náà rí kán gbà.
Ní.
Rò pé kí n má pè láti.
Bẹ́ẹ̀ ṣe play ló dáa.
Ẹni pé wọ́n àti tó pè tán kẹ́yìn tó wọlé yẹn sìn, Abẹ́òkúta náà ti pè wọ́n àpèrè tí wọn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbà tẹ́yìn group tó bá ẹ bá wá sùrùbù tẹ̀ wá fáyé lẹ́fẹ̀ẹ́ lómi.
Inú àwọn kan ò ní dùn.
Wọ́n kàn máa fọkàn sí pé ni.
Kò dé kò kọ bẹ́ẹ̀, kò kọ bẹ́ẹ̀.
Ọ̀ya, nọ́mbà yín yẹn, nọ́mbà yín yẹn 7062 àbí?
Bẹ́ẹ̀ni, 5060 11.
Ah, kí la wá dé fẹ́ kó ti wá pẹ̀tì àfẹ́ àti bá yín wo bí so kásáré bá yín ṣe yẹn kúrò mẹ́sìn.
kí DJ Babs náà. Ó kọjọ́ bí ẹni ìgbà tó ọdún kan wá sọ̀kọ rẹ̀ o.
Ẹ tó kí ọ náà.
Àmì o, ẹ ṣé o.
Ìgbà ọdún ò tiẹ̀ lè ìgbà ọdún ò lè jọ́dún kan náà, àgbémọ́ra ní gbogbo kíní yẹn.
DJ Babs ń gbọ́ yín o. Àbí o, ó ti máa
Ìgbà tí ẹ̀ka mú yẹn dùn ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wọn ó gùn.
Omi ìpọ̀dún 2 péré gan ti tó 400 years. Rọ́díà Ọmọbọ́láńdé ló wà ń bẹ̀. Àgbémọ́ra nígbà ọdún ọdún kan yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ má wulẹ̀ dánú wọn dùn.
Yorùbá, ẹ̀mí wọn ó gùn ni.
Tolúwẹ̀ bá lọ fọkàn sí pé gba ọdún ọdún kan ni. Olúwẹ̀ náà kò wọ́n ń tàn ní.
Ó ń tọ́ ni o.
Àwọn èèyàn máa ń tàn yẹn ni.
Báwo lè yẹn ṣe fẹ́ lò?
So ẹ máa yẹ̀wò tó bá ti wọlé tó ra ti sẹ́ǹdẹ̀ láti bí so that ká lè láǹfààní àti tẹ̀wájú.
Okay, okay sir. Okay sir.
Ká lè láǹfààní àti tẹ̀wájú.
Torí àwọn kan náà tún.
Ẹ máa yẹ̀wò tó bá ó ti wọlé.
Náà mo ti wọlé sir, ó ti wọlé. Yes sir.
Ó ti wọlé.
Jazakumullahu khairan. Ẹ ṣé gan ni sir o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Hello.
Hello sir. Sir, hello sir. Ẹ kú ètò sir.
Kí lẹ sọ?
Abubakar, Abubakar. Mo kí ni sir, mo nípa ẹ kú ètò sir.
Àwa nìyẹn.
Tàdé kọ́ táwọn sir. Ẹ kú
Àwa
Àwa nìyẹn.
tẹnu
Ó kọ yé àti bí ẹ ti ń pè wá.
nìyẹn, àwa nìyẹn.
ẹ̀mí Abubakar tí mi sì yù mí sir láti Ìbàdàn.
Abubakar Tirimisiyu.
Yóò.
Láti Ìbàdàn ni sir.
Ẹhẹ́n, gbogbo yín láti compose ara yín kò ṣe àwọn dẹ̀ máa wó yẹ̀mùyẹ̀mù.
Àbí kẹ́pẹ́.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Now ẹ bá wa dá sí i níta gbé wá sórí ètò lẹ́nu nìyẹn.
Ẹ kún mi. Àlọ́ sir. Níta gbọ́ sórí ètò òun náà ni nípa àríyànjiyàn tó ṣẹlẹ̀ láàrin nọ́ọ̀sì àti ìyá Mohbad àti kínísà àti ìyàwó ẹ̀.
Àwa ní kẹ́ bá wa dá sí pé kí lè rí sí i. Kí ni
Sá.
Nǹkan tá à ń sọ ni pé
ń bọ̀ kí là ń ètò tá a gbé wá ẹ dá sí i.
ẹ bá wa dá sí i, kẹ́yìn náà sọ ohun tó wà nù yín bá mọ̀ràn tí yín.
Ìfẹ́ dá síbẹ̀ ni pé iná ni pé kẹ́ tẹra wọn nú dáadáa, pé kẹ́ tẹ ìyàwó náà nú dáadáa torí nítorí tó ń bá ìyá jìyà jẹ́ pé on the 12 ni.
Irọ́ kò tí ì lọ. Kí lẹ gbọ́ lórí ètò lẹ́nu gangan?
Ǹjẹ́ mi gbọ́ ibi tí ẹnìkan ti pò wọlé ní sà, tí lady kan ti pò wọlé, torí Facebook mi lọ́kọ́ fọ́lọ́ ní tẹ́lẹ̀, but ibi tí lady kan ti pò wọlé tó dákọ̀ pé fáwọn sí àlòun sà, ibẹ̀ ni mo ti pò wọlé tó ṣiṣẹ́ fún wa.
Irọ́, ẹ tó sọ nǹkan mìíràn tẹ́ gbọ́ lórí ètò lẹ́nu. Ẹ ń pè yẹn nìkan làwọn ò kì í gbà. Kódà bẹ́ẹ̀ lu ìṣẹ́jú 5 lórí ètò, kọjá pé ìṣẹ́jú 5 gan lẹ́nu lórí ètò, ẹ sì rí nǹkan kan dìmú dání pé à kọjá kódà kọjá pé ẹni tó pè gan lẹ fẹ́ sọ nǹkan tó sọ, ẹ ṣàrántí ẹnìkan pé ní
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Alhaji. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
nǹkan sọ báyìí.
Ibi tó sọ náà ni pé nípa pé tó ìgbà tí wọ́n sọ pé on the 11, tí a ní pé on the 11 ni ọmọ òun kú, tí ìyàwó sọ pé on the 12 pé tọ́jọ́ ń jiyàn pé ọjọ́ tó kú pé kí n sà ẹ̀ mo gbé ibẹ̀ náà ní kádà tó sà.
Ètò tàná lẹ sọ ẹ kò ń ṣe tèmi.
Tànà mo àǹtá nàbọ̀ sí ráyè wọlé, ráyè wọlé òní náà mo wà ń bẹ̀ kódà mo ti ẹ̀.
Ẹ tàná ẹ tàná ẹ tí ì sọ tá a ṣe lénìí rárá. Kí lẹ gbọ́ lénìí?
Ah, subhanallah.
Ah, ṣèkẹ́lẹ̀ pé ṣùgbọ́n àná ọ̀ràn ohun tó wà lẹ̀ àfi kẹ́ ẹ sọ tẹ́ gbọ́ ètò tàná náà sọ yẹn.
Subhanallah, òótọ́ ló ní á sọ.
Ó ní aṣọ òótọ́ ni.
Ó ní á sọ òótọ́ ni bó ṣe wulẹ̀ kó kéré tó.
Hello.
Ẹ kọ́ ẹ̀ sà.
Ẹ màmá kúrò lẹ káàbọ̀ sórí ètò.
A káàbọ̀ sórí ètò.
Ẹ behave ẹ tó mature, ẹ má gbé kúrò lé lọ́mọ kéékèèké. Ó kọ yé àti bí tẹ́ ẹ ti ń pè wá.
Orúkọ mi ni Abubakar Lawal láti Ìbàdàn.
Abubakar Lawal láti Ìbàdàn. Now kí lẹ fẹ́ bá wa dá sí lórí ètò lẹ́nìí?
Abubakar.
Lórí ọ̀rọ̀ tẹ́ ń ṣe lórí ètò náà ni sà.
Ọ̀ya, kí la gbé wá sórí ètò
Ẹ bá wa dá sí i.
Nípa
gangan?
pàtó nọ́ọ̀sì tí ó fún Mohbad lábẹ́rẹ́.
Ok, kí la ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀?
Ẹ sọ pé gbà tó lọ sí ẹ̀ka ìròyìn kan táwọn oníròyìn kan pé wọ́n kọ pé gbà tán bẹ́ẹ̀ tán fọ̀rọ̀ wá nọ́ọ̀sì ẹlẹ́nu wò ní court. Nípò sọ pé òun pé gbà tí Spendi kan sọ fún wọn pé òun fún nọ́ọ̀sì nọ́mbà ní pé òun ò sí níbẹ̀. Gbà tó yé nọ́ọ̀sì ẹ̀ máa sọ̀rọ̀, ó sọ pé òun bá Spendi níbẹ̀. Òun àti ìyàwó ẹ̀.
Ok, ok, ìyẹn ṣùpẹ́ wà lórí ètò. Now kí lẹ wá fẹ́ dá sí gan lórí ètò yẹn gan?
Now,
Kí ni èrò ọkàn tí yín lórí ẹ̀?
Lórí ọ̀rọ̀ yẹn.
ọkọ̀ tèmi náà ni pé irọ́ ni Spendi ń pa kó mọ ọkọ̀ ń pa ẹ̀.
Ok, anyway, Abdulganiyu Alaro, mo fẹ́ kẹ́ni yẹn ó pè mí tá a bá parí ètò.
Irọ́ ló ń pa. Pé tán wá lé.
Abdulganiyu Alaro yẹn. Abdulganiyu Alaro, mo fẹ́ kó tọ̀ pè mí.
Mr. Abdulganiyu Alaro, wọ́n ní kẹ́ pè wá lẹ́yìn ètò.
Ok, báńkì wo lẹ lò?
Ó pè ní sà.
Opay, ó yẹ pé Opay àkáǹtì yẹn.
81
81
58 8158
8158
64 3516.
Kí lẹ̀ ń wí tẹ̀ ń ṣe kó ẹ̀ ń kún bẹ́ẹ̀ yẹn?
Orí ètò lẹ wà.
8158.
Àwọn kí náà sọ fún yín, kí náà sọ fún yín lẹ́gbẹ̀ẹ́ yín mẹ́ẹ̀?
Wọ́n sọ ọkọ fún mi, mò ń pe nọ́mbà yẹn ni mo àmọ̀ bóyá ń gbọ́ àbẹ́ gbọ́.
Lẹ́wọ́n bẹ̀rẹ̀ àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín.
À ń gbọ́ àwọn kan náà tún sọ̀rọ̀ lábẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀ yẹn.
Mo ò béèrè kankan lọ́wọ́ wọn.
Ok, eight one
Mò ń pe nọ́mbà tèmi fún mi, mo àmọ̀ bóyá ń gbọ́.
Ó yá, 81.
58.
58.
64.
64.
35.
35.
16.
Ẹ máa behave normal yín people yìí.
Ẹ má bínú sà.
Ok, tó bá ti wọlé
Okay, sir.
àti sẹ́ndẹ̀ láti bí tó bá ti wọlé, ẹ jẹ́ àmọ́. Ẹ máa check ẹ, ẹ máa check ẹ tó bá ti wọlé kó o ṣàlàyé fún wa.
Mo ti ń check. Mo ti rí sà.
Ṣé ó ti wọlé?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, èló ló wọlé síbẹ̀?
Ẹ ṣé sà. 5,000.
Ok. Hello.
À ń gbọ́ yín.
Hello.
Hello, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe kóòtù.
Àwa nìyẹn.
Hussein lọ sọ̀rọ̀ sà.
Hussein láti bo?
Látẹ̀kọ̀ ni sà.
Ó yá, kí lẹ fẹ́ bá wa dá sí lórí ètò?
Ah, ẹ ǹjẹ́ máa ń dá sí òun náà ni pé nípa ọ̀rọ̀ Mohbad àti ìyá Wùmí àti ìyá Mohbad náà ni.
Kí nìkan tá à ń sọ lénìí?
Kó wọn tí wọ́n ń ṣe fanfa lórí.
Kí la sọ lénìí?
Wọ́n ń ṣe fanfa pé ìyá Mohbad ní on the 12, ìyàwó Wùmí.
Ẹni tí wọgbó.
Ó ní on the 12 lọkọ̀ òun kú.
Ìyẹn kọ́ la sọ lénìí o, ètò tàná lẹ sọ yẹn, tì ní là ń béèrè.
Topic ní ni kẹ́ ẹ sọ.
Ah.
Ha, ẹ bọ́lẹ̀, ẹ já mi tó wà ń bẹ̀.
Àwọn aláìdíà ni.
Àwọn tí wọ́n jẹ́ ká bínú stop program yẹn.
Àwọn aláìdíà ni.
Ẹ bá dẹ̀ ti ń ṣe wọ́n ràn wọ́n bẹ́ẹ̀, ó máa ń jẹ́ kéèyàn stop ẹ̀ ni.
Wọ́n ní ẹni tó bá ń gbọ́ ètò ni kó pè.
Hello.
Ẹ kọ́ lè sọ.
Ẹ compose ara yín. Ẹ tí o bá ti gbọ́ ètò, ẹ má wulẹ̀ pè lé ní, ẹ dúró de ọ̀la àbígbà tẹ bá ráyè gbọ́, everything wà settle.
Ẹ fáwọn tí wọ́n
Kí ló kọ yín àti bí tẹ́ ti ń pè wá?
Abdulsamad ní sàlájì Ìjẹ̀bú.
Samuel láti Ìjẹ̀bú. Ok, kí lẹ fẹ́ bá wa dá sí lórí ètò tèmi?
Ẹ ń sọ̀rọ̀ nípa pé nọ́ọ̀sì gbọ́dọ̀ jẹ́wọ́ nípa ikú tó pa Mohbad ní sà.
Ok, ìyẹn ni ọ̀rọ̀ tá à ń sọ.
Bẹ́ẹ̀ni, gbàtí ayékòótọ́ dẹ̀ ń tó ń fẹ́ parí ọ̀rọ̀ ni mo wọ orí ètò tó ń sọ pé àwọn ògbúrò ambassador láti
Ṣe rí i pé at least ọwọ́ the end tẹ gbọ́ yẹn náà, point wà ń bẹ̀.
Wọ́n fi làákàyè.
Ìtẹ́ gbọ́ lórí ètò náà lẹ́sọ yẹn. Ok, báńkì wo lẹ ń lò?
Ó pè ní sà.
Ok, ẹ jẹ́ ká sáré báyìí tẹ̀sí bẹ́ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, simple, wà very simple. Ó yá, ó pay account yẹn dà.
70.
70.
33.
33.
40.
40.
41.
41.
08.
08. Ok, ẹ máa wò tó bá ti wọlé. Abdulsamad Ọládìméjì. Ok, tó bá ti wọlé kẹjẹ ká mọ̀. Ẹ máa check tó bá ti wọlé kẹjẹ àmọ̀.
Ok sir.
Àwọn aláwẹ̀ ti gba ojú agbo mọ́.
Wọ́n ti gbà mọ́ àwọn elétò lọ́wọ́.
Mọ́
Àwọn tó fẹ́ dá sétò.
Ṣé ó ti wọlé?
Bẹ́ẹ̀ni sir, 5,000 wọlé sir, ẹ ṣé sir.
Ok.
Wọ́n ti gbójú agbo.
Hello sir.
Hello.
Ẹ kọ́ lè sà.
Àwa nìyẹn o.
Ẹ̀ẹ́dẹ̀kú ètò sà.
Ọlọ́run ni o.
Salaam alaikum. Salaam.
Assalamu alaikum, sir.
Wa alaikum salam.
Wa alaikum salam.
Hello, sir. Assalamu alaikum, sir.
Wa alaikum salam. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ọ̀lẹ́, sir.
Àwa nìyẹn.
Yes, sir. Ẹ kú ètò, sir. Ọlọ́run máa bá a fún yín ṣe, sir.
Àmín o.
Àsán lẹ́sàn.
Àmín ọlọ́.
So ní kí ká dá sétò, ká sì gba nǹkan ṣe ní, sir.
Now.
Ẹ bá wa dá sí.
Ẹ fẹ́ dá sétò lásán.
Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Ó mì pé ẹ dá sétò torí tọ́lọ̀ nìyẹn.
Ah, ẹ ah, kó ba lè da náà ni yóò bẹ ṣe fẹ́ kó da, tẹ́yìn náà wá bó ṣe wá da. Àwa náà à ń gbìyànjú bẹ́ẹ̀, kọ́lọ́run bá a fún yín lọ́wọ́, sir.
Àmín ọlọ́.
Yes, sir.
Ó mì pé kó o ṣe torí tọ́lọ̀ lẹ́fẹ́ fi dá sétò tìrọ̀lẹ́ yìí.
Torí sẹ́wọ̀n tí èèyàn bá ṣe torí tọ́lọ́ náà, tí èèyàn bá rí ẹ̀tọ́ táyé náà ń bẹ̀.
Èyàn tó ṣe èyàn tó ṣe tèṣù, èyàn tó ṣe èyàn tó ṣe tèṣù díẹ̀ rí.
Tèṣù lápá
Irọ́, kò ṣe ti wọ́n, sà. Tí èèyàn bá rí táyé náà ń bẹ̀, kò sábúrú bẹ́ẹ̀, sà.
Ibo lẹ ti ń gbọ́ wa? Orí channel wo lẹ ti ń gbọ́ wa?
Mò ń wò lórí Facebook kó tó kún bẹ̀rẹ̀ sí ń kọ̀. Ní Facebook mo tún wò.
Ok. Lẹ ti ń wò.
Bẹ́ẹ̀ ni, sà.
Irú aṣọ wo ni aṣọ tí mo wọ̀ ni mo béèrè, irú aṣọ wo ni mo wọ̀?
Ah, wọ́n ti dára aṣọ white, ibi shirt white báyìí lọ́wọ́.
Ah, aláì, aṣọ white mo wọ̀.
Ẹ bí shirt white white.
Ok, ẹ kó lórí ẹ.
Torí pé mo ti
Ẹ ń bọ̀, ẹ kó lórí ẹ wà lórí Facebook, ẹ jẹ́ àkọ́kọ́ mẹ́rin náà.
Àbí
Ẹ ti gba zero mẹ́rin.
Ó ti padà.
Ẹ kọ́ tó pé ẹ ti gba zero mẹ́rin, ká kọ́ kúrò lórí yẹn náà. Náà ọ̀ya, kí la wá sọ lọ́wọ́ lórí ètò lẹ́nu?
Ẹ ń sọ̀rọ̀ lórí orí Mohbad ni pé mọ́mí ẹ̀ sọ pé Mohbad kú ní on the 12, ìyàwó ẹ̀ ní on the 11. So
Ètò tàná lẹ̀ sọ yẹn, ẹ kó mbẹ.
Idea lẹ̀ ń lò.
Àti mọ́ kó mbẹ.
Ẹ̀rẹ̀gbàwẹ̀.
Ẹ dẹ̀ ní simple, ẹ tí ò parọ́ ó ń gbẹ̀bù.
Ó ń gbẹ̀bù.
Hello.
Ẹ kú ètò sà. Ẹ kú ètò sà.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Ọlọ́run ló tó.
Naam, salaam alaikum wa barakatuh.
Wa alaikum salam.
Wa alaikum salam.
Ẹ rà sà.
Naam.
Àwa nìyẹn.
Àkóètò sà.
Àwa nìyẹn o.
Naam. Ṣàánú Idris ló sọ̀rọ̀ láti Ìkòròdú.
Ṣàánú Idris láti Kòròdú.
Bẹ́ẹ̀ni sà.
Níbo lẹ ti ń wò wá náà?
Àmọ́ gbọ́ yín lórí rédíò. Mo dáwọ́ lórí Facebook.
Lórí rédíò. Ok, kí la, ok, irú aṣọ wo ni mo wọ̀?
Àìwọ aṣọ tí ó kó iṣẹ́ mọ́là sí.
Ṣe é pé tó wò wá nìyẹn.
Ẹ̀yin wọlé, ẹ̀yin wò, ẹ̀yin rí wa.
Ẹnìkan ní mo wọ aṣọ white.
White.
Ṣe ẹgbẹ́ nìyẹn, ọ̀yẹ̀kẹ́ kéèyàn rí kankan, kéèyàn rí lẹ́fàá sí.
Ó sì gbàwẹ̀.
Èyí ẹni pé kódà kéèyàn kan sọ pé à mi ń wò yín Facebook o, àmọ̀ pé
Ó sì sàlámọ̀ sórí ètò. Mo ṣe join ni o.
Ẹlòmíì irọ́ ni ọ̀pá ẹlòmíì, àwọn ọ̀rọ̀ ńláńlá.
Àwọn èèyàn tara bí ni àwọn èèyàn ara bí.
Anyway, kò ní ìdíkàṣẹ́ bí yín béèrè náà, ìyẹn nìkan tiẹ̀ ti tó. Ẹni tó wò wá tó ti máa ṣọtá wò.
Ẹ ti sòótọ́.
So ó tàn ti mọ̀ pé nǹkan báyìí lọ àwùlẹ̀ pé kínní. Ok, báńkì wo lẹ́yìn ló ń tí kẹ́ ẹ̀rọ ajẹ́múlá ló ń tí kẹ́ wọ́n bá ti lọ?
Ó pè, ó pè, ó pè ní sà.
Ó pay digital.
Bẹ́ẹ̀ni sà.
Ó yẹ pé ó pay àkáǹtì yẹn.
81.
81.
02.
02.
89.
89.
76.
76.
43.
43. Abdulganiyu Alaro ó ló ti gba penalty wọ train.
Gbẹ̀ngbẹ̀ngbẹ̀.
Wọ́n láṣọ bíi white. Ẹlòmíín bẹ́ẹ̀ tí wọ́n ti fi rọ́ fẹ́ lòmíì lórí.
Wọ́n lè múrọ́ lórí transformer.
Ètò àmọ́ ń dùn mí ni pé ẹ̀kọ́ tá a kọ́ nínú àwẹ̀, ó yẹ kẹ́ ẹ jẹ́ àtẹ̀lé.
Kẹ̀kẹ́, ah.
Lára àwọn ẹ̀kọ́ táwẹ̀ kọ́ wa náà, àwọn nǹkan bíi ká mọ̀mọ́ parọ́ náà wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ká nípa ìyàfọ́.
Ìwọ sòótọ́. Ẹwẹ́ nìkan wọlé lánàá, ó ní kó mọ parọ́, kó mọ jalè. Ó ní òun ò gbọ́ wa o, ṣùgbọ́n òun fẹ́ gba owó Tó bá dẹ̀ wá látọkàn wa, wọ́n bá gbá kí nípa abínibèrè dẹ̀ ní kó mọ parọ́ báyìí ni o.
Bẹ́ẹ̀ ni, Alhaji. Nǹkan àwẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ bá rò pé àìdíà ló fẹ́ fi jẹ ló ń bí. Ọ̀yà, ṣé ẹ ti fún alákànnà bàbí?
Wọ́n yẹ fẹ́ pè ní.
Bẹ́ẹ̀ni sà o.
Àwọn yẹn máa wò tó bá ti wọlé.
Ok sà, mo ń bọ̀ sà.
Ká mọ́ ẹnìkan sí lẹ́yìn tí Ẹnìkan tó bá jẹ́ olóòótọ́ tó sì jẹ́ èèyàn tó tààrẹ balẹ̀.
Tó Tó dólóńtọ́.
Allahu Akbar, ó ti wọlé sà.
Ó ti wọlé.
Jazakumullahu khairan, ẹ ṣé gan sà.
Ẹ lọ́ máa ṣínú tí kẹ́ ẹ mọ̀ pé gbogbo ẹ̀kú ti ẹ má parọ́, ẹ dákun, ẹ bá parọ́ padà jalè ni o.
Ẹ lọ́ máa ṣínú.
Bẹ́ẹ̀ sà.
Ó lè òsì dá o.
Bẹ́ẹ̀ ni.
Dá mi ní parọ́ mi.
Bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé.
Hello.
Salaam alaikum sà.
Wa alaikum salam.
Aleykum salam.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn.
Hussein Ayubu tó pẹ́ lẹ́ẹ̀kan ẹni tàbí tiẹ̀.
Ah, ẹ fẹ́ẹ̀lì ní irọ́ lẹ́pa ìyẹn dọ̀la fún yín.
No, Ẹ ti lulẹ̀.
Ẹ ti lulẹ̀, ìyẹn ti lọ nìyẹn.
Ẹ ti lulẹ̀, ó tún dọ̀la.
Ẹ já mélòó
Ẹ gbọ́, ẹ lọ dúró de ọ̀la kẹ́ ẹ gbé tò láti ọ̀la.
Ẹ já mélòó mi, ẹ̀yin ti lulẹ̀ nìyẹn, so that ẹ lọ tó dọ̀la ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ tí Gani yóò aláró lẹ ti gba penalty wọ́n tó yìí.
Ẹgbẹ́ kí ló ti gba penalty lọ tó yìí.
So ẹ láti dúró dìgbà míì. Hello.
Wa alaikum salam.
Ẹ̀kú ètò sà.
Naam.
Orúkọ mi Abdullahi Adéníyàn láti Ìbàdàn sà.
Abdullahi Adéníran, ṣé Abdullahi Adéníran ló ń sọ̀rọ̀ ṣá?
Èmi náà ni sà.
Abdullahi Adéníran kì í. Ṣé lórí Opay yín sábìlẹ̀ Adéníran ló wà ń bẹ̀?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ok. Ìgbà wo lẹ ti wọlé sórí ètò kan yìí?
Ah, mo ti máa ń pè bọ̀, mo ti wọlé ọjọ́ tí mo wọlé, nẹ́tíwọ̀kì já mi lọ́dọ̀ yẹn.
Ok, torí orúkọ yẹn mi ń gbọ́ orúkọ yẹn rí inú orúkọ tá a ti send owó sí rí.
Nẹ́tíwọ̀kì ló já mi lọ́dọ̀ yẹn.
Lójú ìbéèrè pé sórúkọ yẹn ló wà lórí àkáǹtì yín?
Òun náà ló wà lórí ẹ̀ṣà, òun náà ló wà.
Ọ̀ya, kí là ń sọ lọ́wọ́ lórí ètò lẹ́nìí? Mo jẹ́ pé tẹ́ ẹ̀ bá láyà ẹ̀ ní dúró dì sí tẹ́ ẹ̀ bá gbọ́ tá à ń sọ lọ́wọ́.
Ẹ ń sọ̀rọ̀ wípé gbogbo nígbà tí wọ́n béèrè nípa lọ́wọ́ nọ́ọ̀sì pé tóun ló pa Mohbad àbóhùn kọ́ sà. Wọ́n ní lọ́ọ̀yà béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé pé òun ló pa Mohbad, wá sọ pé òun kọ́, pé ìyàwó ẹ̀ ló pa sà.
Ok, ẹ ṣé báńkì wo lẹ ń lò?
Ó pè ní sà.
Opay, ó yẹ pé Opay àkáǹtì yín.
81
81
35
35
40
40
07.
40, ẹ tó pè láti bí 40.
69.
69.
07 07.
6907.
Bẹ́ẹ̀ni sà.
Ok, ẹ̀yin lẹ Abdullahi Adeniran.
Bẹ́ẹ̀ni sà, Kamaldeen.
Ok, a jẹ́ pé ẹja fìpàdé sọ̀la lágbára Ọlọ́run. Tó bá ti wọlé, ẹ jẹ́ ká mọ̀ o. Ẹ̀yin náà ní the last caller.
Mo ti ń wọnú app yẹn lọ.
Ẹ̀yin náà ní the last caller. So wá dáa káwọn èèyàn ká wá tó kò jẹ́ pé group wọn nìkan ló fẹ́ máa gbà lójoojúmọ́.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn gan Fàyè lẹ́fẹ̀ẹ́ àwọn kan náà.
Fàyè lẹ́fẹ̀ẹ́ lómi. Ẹ̀yin gan lọ́ọ̀ máa fẹ́ bínú pé ó lè níyìn ni, ṣé ẹ̀fẹ́ jẹ́ kẹ́lómi rí gbà nígbà yìí nìkan wá jókòó tẹ́ wá gbà lójoojúmọ́.
Tẹ wá ń tò tẹ tó fẹ́ ra sọdún bẹ́ẹ̀.
Ìyẹn tiẹ̀ lè tó ẹ̀ mọ̀ nínú 30 days tí ìbá tiẹ̀ gbé jẹ́ kí n sáré kí n tiẹ̀ gbá bí 5 or 7 days nínú ẹ̀, kí n fà ilé fáwọn èèyàn míì náà kí gbogbo ẹ̀ lè wọnú ara wọn. Ó yẹ máa check ẹ̀.
Mo ti yẹ̀wò, ti wọlé sà.
Ó ti wọlé.
Bẹ́ẹ̀ni sà, ó ti wọlé.
Ok, àjẹpẹ́ ẹ ṣeun gan ni, ẹ ṣeun. Tó ìpàdé di lọ́la lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká dá dúró lápá bí àmì òde wọn kàn máa pè lọ ni wọn àti ẹni fẹ́ gbé pípàdé di lọ́la. Ìyókù dọ̀la o.
Yòókù dọ̀là.
Àti àwọn tó jẹ́ lucky winner lẹ́ni àti mú wọn, but ẹ máa compose ara yín dáadáa. Yín tẹ́ fẹ́ gbà nǹkan àwẹ̀ yẹn, ẹ máa compose ara yín. Ẹ dẹ̀ má máa ṣe wéré wẹ́ ọmọ kékeré sàrà tẹ́ máa tóra yín jọ sójú kan, tẹ́ ká tóra yín jọ, tẹ́ máa pariwo, tẹ́ máa fúnra yín fóònù. Eré kọ́ là ń ṣe ń bí o. Á pàdé tó bá di lọ́la, ẹ̀yin ara ní, ṣùgbọ́n aago 1 ọ̀sán oníkẹ́jẹ́ àpàdé. Ọ̀rọ̀ ńlá la fẹ́ gbé yẹ̀wò lọ́la yẹn. Aago 1 ọ̀sán oníkẹ́jẹ́ àpàdé. Ẹ ṣé gan ni o. Tó tíjẹ ẹ dágbére fáwọn ẹ̀ka.
Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé a kú ètò látàárọ̀ o. Mo dẹ̀ kí gbogbo àwa ẹbí olólùfẹ́ ti KFC Edu pé a kú ètò. Ọlọ́run nífẹ̀ẹ́ nìkankan wá sílẹ̀ o.
Àmín.
Ìpàdé wa bí oyin o, ó dàárọ̀.
Tó Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, adúpẹ́ gan lọ́wọ́ yín, ojú òní tí yín o. Ǹjẹ́ kó tó dọ̀la tí yín tòótọ́ Quadri Hamzat, ẹ ṣé gan ni, adúpẹ́.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun Ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ti lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.